Kan bí bẹ́ẹ̀ kọ́, abóyá àmàdọ́gbọ́n reserve pé tó ń kálukú bá ti ń pè wọlé, kó mọ dákọ̀ ara ẹ̀ fúnra ara ẹ̀, káwọn mọ̀ wulẹ̀ dákọ̀ mọ́. So àwa kan, ẹni pé gbogbo àwọn lọ́ọ̀lì máa mà bí wọ́n ṣe tóbi tó, tó bá rí i pé ọ̀rọ̀ míì wà tá a gbé, wọ́n á sì pè wọ́n tó máa dá sí i. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé àwọn òfin gbogbo ara busy bí àwọn lọ́ọ̀lì màmá.
Ìgbà tí sanu àbá tó wá pé tàbá tó wá sọ̀rọ̀, àwọn kó tó àmọ̀ sẹ́ pé wọ́n
Ó tún ti pọ̀ jù. Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ rán mi létí yìí, ẹ jẹ́ ká fi yẹn àdírẹ́sì ẹ̀. Tí sáànù bá tó wá pè, táwọn tó lo much time, àwọn kan tó máa ní wọ́n tó ti ń pè jù. Meanwhile, ó yẹ kí gbogbo wa contribute bí 5 5 minutes, 5 5 minutes, 5 5 minutes, 5 5, but ìgbà tí yẹn bí 100 bá wà lórí ìlà, tó jẹ́ pé yẹn mẹ́ta ló pè. So ẹ jọ̀ọ́, ẹ kó tó di pa máa change system pé bóyá tó kálukú bá ti ń pè wọlé ni kó máa dárúkọ ara ẹ̀, bóyá tí ó jẹ́ káwọn èèyàn máa contribute nìyẹn. Bùkátì wa máa dárúkọ yín tán, kó wá dásìkò tá a fẹ́ kẹ́ dá sí program yẹn gan, kẹ́ wá máa wòran báyìí. Ẹ má jẹ́ wáyé bẹ́ẹ̀ mọ́. Tó bọ̀ tó ní yóò ní rí bẹ́ẹ̀. Orí ètò tèmi ládẹ̀ ti fẹ́ kí contribution yín ó wà very important. Òun la ṣe máa ń kí káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ tá a gbé wá, òun la máa kọ́kọ́ narrate fún yín. Ọ̀rọ̀ tá a gbé wá, òun la máa kọ́kọ́ narrate fún yín. Gbogbo yín náà lẹ́rí bí ọ̀rọ̀ ṣe ń lọ. Ẹ dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ dẹ̀ rí gbogbo ibi tí ọ̀rọ̀ náà ń kángun sí àti ibi tó ń kángun lọ. Nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, DJ Babjé máa ń sọ̀rọ̀ kan, Ayébọ̀bọ̀ náà máa ń sọ. Ayébọ̀bọ̀ á ní àwọn ò gbàdúrà kí wọ́n sọ òótọ́, torí pé dìmọ̀ bí wọ́n bá ṣe ń bú VDM tí ó kó àṣírí dání, bẹ́ẹ̀ làṣírí á ṣe máa tú sí i. DJ Bab sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, wọ́n ní dìmọ̀ bí ọ̀rọ̀ yìí bá ṣe ń pẹ́ sí, bẹ́ẹ̀ làṣírí á máa tú sí. Kí ni nǹkan tá a fẹ́ try láti sọ ni pé ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní Ìyábọ̀ Òjó, Naira Marley, Sam Larry, Very Dark Man, wọ́n ní gbogbo wọn pàdé l'Àbújá. Ọ̀rọ̀ àṣírí tó dẹ̀ jẹ́ pé Ìyábọ̀ Òjó ò fẹ́ kó jáde, òun lọ̀rọ̀ tá à ń sọ yìí. Wọ́n ní gbogbo wọn pàdé ní Àbújá. Dídé tí wọ́n dé Àbújá, Ìyábọ̀ Òjó ń bẹ̀bẹ̀, but Ìyábọ̀ Òjó ò fẹ́ kí àwọn aráalé ayégbègbè ṣe ń tẹ̀ lọ́rọ̀ yẹn.
Tẹ̀lé yín.
À ń tẹ̀lé yín, bàbá.
Ìyábọ̀ Òjó ò dẹ̀ fẹ́ kí gbogbo àwọn aráalé ó mọ̀ wípé òun bẹ̀bẹ̀. Wọ́n ní nǹkan tó bá ń ṣe tó dẹ̀ mọ̀ pé tí àwọn ayé bá bá ẹ ń bẹ̀, ojú á máa tì ẹ́, má wulẹ̀ ṣe nǹkan náà mọ́. Ọ̀rọ̀ tó bá mọ̀ pé wọn gbọ́dọ̀ gbọ́, kúkú má bá wọn sọ dípò kí ojú máa tì ẹ́. Wọ́n ní Ìyábọ̀ Òjó bẹ̀bẹ̀, ó bẹ̀ Naira Marley, but ó mọ̀ pé ìtìjú ni fóun, kò fẹ́ kí gbogbo àgbáyé ó mọ̀ pé òun bẹ̀bẹ̀. Ọ̀gá ọlọ́pàá CP ṣé Uche àbí Uze? Wọ́n dà pé Uche ni.
Uche.
CP tí wọ́n ló bá wọn dá sí, wọ́n ní Uche lórúkọ ẹ̀ ń jẹ́, pẹ̀lú àwọn kan tó pè ní Officer Sulaiman àtàwọn kan. Wọ́n náà bí Naira Marley pé kí ni nǹkan tó fẹ́ lórí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó ṣe fún un. Naira Marley dẹ̀ sọ pé ẹnu tí ó fi bà òun jẹ́ níwájú gbogbo àgbáyé, ayé gbẹ̀ngbẹ̀ náírà ní ẹnu yẹn náà ni kí ó lọ fi sọ fáwọn èèyàn pé òun parọ́ mọ́ òun ni o. Ọ̀rọ̀ yìí ló wá di nǹkan tó ṣòro, tó dẹ̀ difficult láti ṣe fún Ìyábọ̀ Òjó. Wọ́n ní Ìyábọ̀ Òjó sọ fún wọn pé DJ Babs, Kámẹ́rà wà bẹ́ẹ̀.
Bàbá.
Wọ́n ní Ìyábọ̀ Òjó sọ pé kán fóun ní ọ̀sẹ̀ 2 kóun fi ṣe correction yẹn lórí social media, kí wọ́n tó di pé àwọn èèyàn á lè mọ̀ pé à irọ́ ló mú pa mọ́ Naira Marley, ẹ̀ mọ́ bínú, nǹkan ló pa Mohbad o. Ọ̀sẹ̀ 2 yẹn ló di wàhálà, ló di wàhálà, ló di wàhálà. Ayé gbẹ̀ngbẹ̀, bóyá ẹ ti gbọ́ abẹ́ ẹ ti gbọ́. Wọ́n ní bá a tó ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tó wá bá wọn dá sí ọ̀rọ̀, tó bá wọn pẹ̀tù síjà, ìyẹn Uche, CP Uche àti Officer Suleiman àbí àwọn kan yẹn, wọ́n ní jẹ́ mọ̀ pé Ìyábọ̀ Òjó tó ti petition gbogbo àwọn yẹn náà, láwọn tó ràn lọ́wọ́ tí wọ́n bá bẹ̀bẹ̀ fún ọ̀rọ̀ Naira Marley pé má gbé ọ̀rọ̀ sí lọ sílé ẹjọ́, débi-débi pé ńgbà tí Very Dark Man jáde, ó ní láti máa sọ fún commissioner of police yẹn pé Ọlọ́run ló mú un bí Ìyábọ̀ Òjó ṣe padà tún petition tiẹ̀ náà yẹn. Ó ní because gbogbo ọ̀rọ̀ kan léèyàn máa ń bẹ̀bẹ̀ sí pé ẹ foríjì wọ́n, ẹ bá wọn settle.
Ẹ bá wọn
Ó ní bọ́rọ̀ ṣe déwájú ẹ, ó yẹ kó charge sí court. Ó ní ṣe orí nǹkan tí ẹ̀bẹ̀ tó bẹ̀ lọ́jọ́ sí, wọ́n tún ti petition wọn náà.
Very Dark Man ó ń fi confidence sọ pé CP Uche, Ọlọ́run mú ẹ, bọ́rọ̀ ṣe déwájú ẹ, òun believe pé kò charge sí kóòtù straight ni. Ìwọ ló ń bá wọn bẹ̀bẹ̀. Irú Ìyábọ̀ Òjó tó padà tó wá sọ pé òun tó ti sue ìwọ náà sìn, ó tún padà sue àwọn tó bá wọn pẹ̀tù síjà, ó dẹ̀ kúrò nínú Nàìjíríà. Now, látàrí bí Ìyábọ̀ Òjó bó ṣe padà tó petition àwọn tí ó bá wọn dá sí ìjà Naira Marley pẹ̀lú gbogbo irọ́ tí Naira Marley ló pa mọ́ òun, ojú wo la fi rí ibi tá à ń lọ? Òun ni petition tí Ìyábọ̀ Òjó padà kọ mọ́ àwọn tó ti bá wọn dá sí ìjà pé tó o bá ti lè lọ ṣe apology lórí public space, bóyá ní Facebook ẹ tàbí lórí Instagram, tó bá ti lè lọ tọrọ apology pé à kí Naira Marley má bínú o, òun kọ́ ló pa Mohbad o, ẹ̀yin ayé ẹ foríjì o, ó tán. Reason tó ṣe wá ń ti Ìyábọ̀ Òjó lójú, òun lẹ́nìkan kan wà mọ̀. Ọ̀rọ̀ yẹn wá di nǹkan tó ń ti Ìyábọ̀ Òjó lójú láti lè wá jáde sọ̀rọ̀ ẹ̀. Kàkà kó wá jáde, Ìyábọ̀ Òjó ẹdún náà, ṣé gbogbo lọ́ọ̀yà náà kọ́ ló gbọ́n ni? Èmi believe pé tí client bá sọ fún èèyàn ayé gbẹ̀ngbẹ̀ bó ṣe bí tí client bá sọ fún lọ́ọ̀yà ẹ̀ pé òun fẹ́ nǹkan báyìí, ṣé lọ́ọ̀yà ò kì í put èèyàn through ni? Torí wọ́n ní lọ́ọ̀yà èèyàn náà wà ń bẹ̀ lásìkò tí wọ́n bá wọn settle ẹ̀. Ṣé kò yẹ kí lọ́ọ̀yà lè advice ẹ̀ pé àwọn ìgbésẹ̀ yẹn wrong? Gbogbo wa lájọ wà ń bẹ̀ tí wọ́n dẹ̀ máa ń settle ọ̀rọ̀. The best thing fún wa ni pé ẹ jẹ́ ká ṣe apology yẹn. At least ẹ bá ní followers bíi 1 million tẹ́lẹ̀ pátápátá, 100 kúrò, gbogbo wọn ò lè kúrò tán. So ẹ tọrọ apology yẹn kó dẹ̀ tán kúrò, wọn ṣàkóso, everything die down. Lọ́ọ̀yà náà tó continue, òun náà tó bá competition against àwọn tí wọ́n jọ settle náà, jọ bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀. Ibi tá à ń lọ lórí ètò òun nìyẹn. Tó ẹ wá já sáré lọ kí àwọn ará ilé. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ kàn sáré fún wa ní ìṣẹ́jú kan bá a ti máa ń ṣe nìyẹn. Tí ẹ̀yin náà bá dẹ̀ jẹ́ wípé ẹ fẹ́ ká máa kí ẹ̀yin náà tá a bá ti ń wọlé, orúkọ yẹn fi ránṣẹ́ sórí WhatsApp kí ni wa, because a kì í ka Facebook comment. A kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà kó tó nípa máa wọlé sínú agbami ètò. A kí Senior Prophetess Mama J ìpè wọn káàbọ̀ láti United Kingdom. Senior Prophetess Mama J, adẹ̀kí Mrs Id Noble, Yèyé Oge QH Radio, pé wọ́n káàbọ̀. Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sí orí ètò. Mr Ayékòótọ́ Ẹlẹ́gbàgbà, akínyìn o láti Nàìjíríà. Mrs Ọmọwá láti UK pẹ̀lú Alájà Daudu, akínyìn káàbọ̀ sí orí ètò yìí. Ẹgbẹ́ Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn, akínyìn pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Taiwo Ìyálọ́jà láti Republic of Ireland, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mrs Ọlábímpé láti America. Sanuwa, senior advocate of QH Radio, Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀. Ìyá àfimọ́ ní kàkẹ́ pẹ̀lú tí wọ́n ti di Yèyé Atáyé ṣe of QH Radio, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà.
Yèyé Atáyé ṣe.
Ẹ tí wù yí o, Alájí o.
Ẹ a sì ń bọ̀ lórí yẹn.
Ẹ sì ń bọ̀ lórí yẹn.
Ẹ ń bọ̀ lórí yẹn.
Ẹ sì ń bọ̀ lórí
Ẹ ń bọ̀ lórí yẹn.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Mrs
Sọ pé ẹ tá a ti ẹ Yèyé Atáyé ṣe Táwa sàmì ò tí ì sáìn.
Ẹ ń bọ̀. Ah, ẹ ti sá.
Àti sá.
Ẹ̀yin ṣàlàyé fún yín.
Ọ̀dà.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí Mrs Margaret Agboola, grandma wa láti UK, ìpè wọn káàbọ̀. Àǹtí Fadékẹ́mi láti UK, akínyìn òpè, ẹ káàbọ̀ sí orí ètò. Mr Seun, Mr Rafiu Ismaila láti China, Mọ́rẹ́bí Àjàsòrò, Ìyá Èkìtì, Akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ní Èkìtì.
Bákan náà la kí Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, ìpè wọn káàbọ̀ sí orí ètò.
Akí wọn.
Alhaji Tajudeen láti Verona, akínyìn o, ìpè káàbọ̀. Mr Alaba láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ọmọ Jago láti Libya, akínyìn o. Àǹtí Òrèké láti Amẹ́ríkà, adẹ̀kí Grandma Busari láti Canada. Bí àwọn èèyàn bá tó ṣe ń wọlé sórí ètò, ẹ káàsán o. Mrs Alaka, Bọ́lá Alaka láti kó, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò.
Káàbọ̀, akí wọn, akí wọn.
Tó ká má gbàgbé ìyá ẹgbẹ́ wa, ìyá olóyè tuntun ẹ ayé bọ̀bọ̀ lánàá, ẹ fún matron wa, ẹ fún olóyè kan, but ayé kò tó padà náà tó mention nǹkan kan. Mo á fẹ́ bí pé òun ní ká tẹ̀lé. Ṣé àfọbàjẹ́ tí ayé kò tó kúkú pick yẹn kán máa nominate láti decide, ẹ̀yin fún wọn ní aṣojú ọba, wọ́n fẹ́ papọ̀ pẹ̀lú tí ayé kò tó sọ?
Kó papọ̀, Alájí o.
Aṣojú ọba.
Bẹ́ẹ̀.
Ẹ tí ó máa ṣojú ọba.
Afọbajẹ.
Gẹ́gẹ́ bí wọ́n pick.
Afọbajẹ ti wà wípé ẹni tàbí wọn ti yan ọba nílùú yẹn, ẹni ní wàá kọ́kọ́ fọba jẹ kó tó lè gbà wọn ọba mi wà, ṣùgbọ́n yẹ aṣojú ọba látàrí pé àti ní ọba QH Radio, ìyá ẹgbẹ́ la ní, ìyá ẹgbẹ́ wa dúró lórí pé àwọn ni wọ́n ń ṣojú ọba ká tó ní ọba ní QH Radio, pé ẹ tó ní kábíyèsí QH Radio.
Ṣé
Ṣùgbọ́n àti ní kábíyèsí QH Radio.
Ọdún bíbí adélé.
Ìyá ẹgbẹ́ àwa ni adélé, àwọn náà ṣojú ọba pé dábẹ́ ní olóyè ṣe pé ọba ní òmò olóyè pé olóyè tá a fẹ́ yẹn ni. Àwọn náà morúkọ olóyè jáde, ipò yẹn lábá fi matron sí pé àwọn ni aṣojú ọba, wọ́n ń délé fọba.
Ok, ó ti dágbà yẹn. A jẹ́ pé a kí matron wa, àmọ́ kó tó nípa kí matron, ìyá ọlọ́jọ́ òbí àná, grandma àfin. A kí ìyá wa dáadáa, grandma àfin, wípé wọ́n kú ọjọ́ òbí àná.
A kí wọn o.
Ṣe rí pé Ìdí tí wọ́n fi kí wọn dáadáa ni pé wọ́n fún wa lówó lánàá.
Wọ́n kú ọjọ́ òbí ọjọ́ Sunday.
Kọ́jọ́ kọ́tẹ́dẹ̀ fún wa lówó, owó yẹn ṣẹ́ mọ́ tí mo fi jẹ èyí tó wu ẹlẹ́dàá mi jẹ, mo jẹ. Mo lọ ka fùfú mọ́ lọ bẹ́ẹ̀, fùfú kò lọ bẹ́ẹ̀, mo lọ kà wọ́n lọ sí lálásìpọ̀ tí.
Grandma àfin, a kí yín o, ẹ kú ọjọ́ òbí àná.
A kú ọjọ́ ìbí àná.
Ká wá lọ kí Ká lọ kí matron wa, ìyá ẹgbẹ́, a kí pretty lolly mama, ginger lolly mama, ẹ̀yìn
Ọjọ́ ìbí. Lolicious mama.
Aṣojú ọba.
Aṣojú ọba of QH Radio.
Aṣojú ọba of QH
Ìyẹn tó ti wọlé nìyẹn. Then diplomacy àbí diplomatic àbí
Diplomatic. Wọ́n wà diplomatic.
Diplomatic lolly mama.
Torí ibi lẹ́ẹ̀ máa tẹ́nìkan máa pè pé Alhaji, mo fẹ́ di kábíyèsí QH Radio láti Amẹ́ríkà, mo ti ń pè. Àgbẹ̀lá ẹ̀tọ́ aránṣẹ́ pé matron pé kábíyèsí ti dé o. Aṣojú ọba, ṣé kí kábíyèsí wọlé àbí kábíyèsí tó láwọn aṣojú?
Ọ̀rọ̀ máa wà lórí kíní yẹn.
Àwọn náà ṣojú ọba.
Ọ̀rọ̀ máa wà lórí tí kábíyèsí yẹn.
Lórí ẹ̀. Kò sí wàhálà.
Ó ní nǹkan tí mo rò lórí ẹ̀, á sọ lábala kejì. Tó akíyà ẹgbẹ́ wa ò, lọ́lí mama, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ìyá olóyè rẹpẹtẹ, ìyá àwọn èwe.
Ìyá ìwé.
Ìyá rere gẹ́gẹ́ bí grandma àfin ṣe máa ń pè yín.
Ìyá àwa àbèjì.
Ẹgbẹ́jì mi fẹ́ ń fìbejì pè wọ́n torí a ṣe wá pè ẹ́ pé àwọn ìbejì ọ̀ràn.
Ìyá
Ẹ̀yin lẹ́ ń pè bẹ́ẹ̀.
Kò ní í ṣe é pè.
Ẹ̀yin lẹ́ ń pè bẹ́ẹ̀.
Tí màmá wa pè é sí wa ní ẹ fa àwọn ọmọ mi lẹ̀.
Ẹwọ́ ìwọ́n máa sọ pé ń fa àwọn ìbejì yẹn sílẹ̀ ni.
Ẹ̀yin láyé wọn ní àwọn ọmọ mi.
wọ́n yẹ pè mọ́ra wọn.
Aláàjì, tí mẹ́sẹ̀jì máa ti wọlé kẹ̀kẹ́ jáde.
Ọ̀dà, mo ti gbọ́ ń kà á.
Ẹ má kà lọ́nà ní ọ̀nà tí yín.
Ẹ bá sọ pé wọ́n ń bọ́ yín
Ṣé bí mo lè interpret ẹ̀? Ṣé bí mo lè interpret ẹ̀?
Bọ́ ṣe kọ́ gẹ́lẹ́.
Ní kẹ̀kẹ́.
A kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
Akíwọn, akíwọn, akíwọn.
Tó ẹ jẹ́ á lọ sórí ètò. Aṣọ lẹ́ẹ̀kan ni pé ọ̀rọ̀ òkè ṣe nǹkan mo sọ ọ̀rọ̀ tí ìyá olóyè tuntun àná kíní tó gbọ̀n lánàá, ẹ mọ̀ pé ìyá olóyè tuntun ló jẹ́ ó lọ sókè bẹ́yẹn ni. Ọkàn gbọ̀n lẹ́yìn. Ẹ lè bá wọn sọ nǹkan míì in future. Ẹ lè bá wọn ẹ pé ẹlẹ́gbàgbà sọ̀rọ̀ kan.
Ẹ sọ pé ẹ̀yin ní
Wọ́n ní ṣé mo sọ fún pé mi mo fún yín lówó ni?
Ẹ̀yin náà láwọn àdá padà sí pé ẹ sọ pé wọ́n ti sanwó oyè.
Ẹ ṣé owó tó gbọ̀n lọ inú àkáǹtì yín, ẹ rò pé mi ni.
Àwa fi ìdùnnú tí wàá fi ń wúyè lọ ní
Ẹ ṣe irọ́ ẹ̀, àwọn ibi tó wòye ti wá, ṣé mi mò ń joyè ni?
Ewé àkókò gbogbo ẹ̀ náà la fi lọ.
Ẹ
Ẹgbàláwì ṣé Ṣé ẹgbẹ́ àkókò láwù tẹ́lẹ̀?
alọ sanwó ewé àkókò. Àgbàláwo tẹ́lẹ̀ rí.
Yeye táyé ṣe, a rí i pé ẹ ti bẹ̀rẹ̀ tí ń tọ́ ayé wa ṣe báyìí.
Yèyé Atáyé ṣe of QH Radio.
Atáyé ṣe.
So wọ́n ti fún yín ní intro lánàá.
Bẹ́ẹ̀ ni.
Bí ọjọ́ iwájú ṣe máa rí fún yín.
Ó ti ṣo, ó ti hàn.
Ẹ jẹ́ ká máa wò. So Yèyé Atáyé ṣe, ìyáàfin Monique Akínpẹ̀lú.
Bẹ́ẹ̀ni, ó ti Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Yèyé Atáyé ṣe of QH Radio.
Atáyé
Ẹni pé orúkọ yẹn ti heavy yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó àwọn náà rán mi létí sìn pé dynamic lolly mama
Dynamic.
Lọ́lẹ̀ mama.
Ní Rán fún wọn lánàá.
Ọ̀túnba.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Tó ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tá a gbé wa, ẹ fojú inú wo ọ̀rọ̀ náà.
Ah, ẹ mọ̀ jẹ́ fojú yín fojú ta gan o, mo ti ranjú lẹ́ bá àlàjù.
Ẹ tún fojú ta wò.
Yes.
Nígbà tí wọ́n sọ pé wọ́n kó wọn jọ, wọ́n bá wọn parí ìjà. Normally, irú nǹkan yìí ń ṣe nǹkan tó yẹ kí Naira Marley sọ pé bóyá òun fẹ́ gbẹ̀bẹ̀, because ẹ̀mí rẹ̀ nìkan ni ò bọ́. Gbogbo nǹkan yòókù tójú èèyàn ń rí, òun lójú ẹ̀ rí. Very Dark Man ṣàlàyé ọ̀rọ̀, ó ní bí Sam Larry ṣe jẹ́ tọ́ọ̀gì tó, Sam Larry ń sunkún ni, because Bully tí Sam Larry tiẹ̀ gbá ń tiẹ̀, àṣeyàn tó máa ń àṣetọ́ọ̀gì tó máa ń sunkún.
Àtọ́jú à ikú bàbá yèyé o.
Nígbà téèyàn bá ní Sam Larry, ẹjọ́ ẹ̀yin mo jírí lónìí, kankan gbọ́dọ̀ ṣe mí o.
Gbọ́dọ̀ sí mi.
Torí Ọlọ́run yóò máa rò pé àgbà mi sóun pa tí mo mọ̀ rí ni.
Ikú kàn báyìí.
Ẹ ta ẹjọ́ àdúpẹ́ lọ́wọ́ yín, wọ́n lẹ́ ti pa Diego Dosta àbí kí ló kọ́ wọ́n mọ́.
Ẹ̀ẹ́dà kókó sá ìyá ń jẹ Nàìjíríà, ẹ bá pàtí fún mi.
Ìyá ń jẹ Nàìjíríà, bá pa Tinubu náà o. Ah, ṣe mọ̀ Sam Larry lóòótọ́ àwọn lè jọ mọ̀ tá ń tiwọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀tì kò sí tó máa ń dùn yẹn tó nǹkan téèyàn bá ṣe tí wọ́n dẹ̀ gbélé yẹn lórí. Ẹ rí i pé fídíò ibi tí wọ́n ti lọ kókù mọ̀, tí wọ́n kó kóńdó, tí wọ́n lọ bá
Mohbad.
Greetings, please do not worry my
Ẹ̀ka dáadáa, ẹ̀ka sókè Alájì.
My
Ẹ̀ka sókè Alájì.
Do not worry, do not worry my
Ṣe ti ẹ̀rí wọ́ọ̀rì yẹn, ẹ mọ̀ kà mọ́, ẹ jẹ́ àwọn bí tó lọ Alájì.
My.
Ẹ̀ka Alájì.
Ẹ wo máa yí, máa yí, máa yí báyìí torí Ọlọ́run.
My. Ẹ wo ilé ká.
Ẹ kà sókè.
Ẹ̀ka sókè Alájì.
Alájì, ẹ kà.
Torí bá ti ọmọ jagun tó ní pé
Ẹ kà yẹn jáde.
Ẹ̀ka with confidence.
Àlàyé yá gágá àti
Màá ka ti lọ́lí mama in future.
Ìsìn làwọn fẹ́ gbọ́.
Tí wọ́n kọ yẹn ò tẹ́ mi lọ́rùn.
Kò tẹ́yìn lọ́rùn.
Ó tó ti tẹ́rẹ lé lọ́rùn.
Tó ẹ ní ka message màmá.
Ó ṣòro ká ilé parọ́ fún
Ẹ ní ka, ẹ wà ní ka message màmá.
Message ẹgbẹ́.
Ìyẹn ẹgbẹ́.
Ẹ̀wọ̀n.
Ìyẹn ẹgbẹ́ send message ẹ ní ka.
Gbogbo àwọn ọmọ ẹgbẹ́.
Wọn àṣẹ́ẹ̀dẹ̀ sọmọ ẹgbẹ́ o, ẹ̀yin ni kíní yẹn pè fún. Ẹ̀yin nìkan.
Alájì. Alájì.
Ọkùnrin lẹ́kẹ́ sí.
Ẹ wà ní jíṣẹ́ tí ìyẹn ẹgbẹ́ rán yín sí wa.
Ẹni
Màmá, ṣe ti rí o.
Àìbẹ̀rẹ̀ tá a jẹ fún.
Ẹ̀hẹ́. Àkókò kú wọ̀ dání. Àkókò wọ̀ dání o.
Ẹni sẹ́là bẹ̀rù ìyẹn lọ́dọ̀.
Wọ́n kàn ní bá kí gbogbo ara lé nǹkan kan.
Ìrọ̀ sáwọn jẹ́ gẹ́gẹ́ bí kò fódì wọ́ndà man ní gbogbo ara lé ń kọ́.
Wọ́n sá kí ẹ̀yìn náà ṣá pé Wọ́n pàpà pé yín bèjì náà ni, bọ̀tì ìbejì yẹn náà kò ṣe pé bóyá kì í.
Wọn kọ̀ kí wa. Alájì.
Ọkùnrin lẹ́kẹ́ sí.
Kò sí wàhálà.
Ẹ já sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí Ìyábọ̀ Òjó gbé. Ayé gbẹ̀ngbẹ̀, ó dàbí pé ká kó ẹjọ́ kan wá wájú yín, ọlọ́mọdé àṣẹ ẹjọ́ dá. Ẹ̀yin wá rò pé abẹ́ ṣe kóra yín jọ yìí o, ìwọ ó ti ṣó pé ó ti bà ẹni lórúkọ jẹ́, but kí ni wọ́n fẹ́? Kí ló rò pé ó lè ṣe tó lè múnú ẹ̀dùn tó fi lè forí jìn? Kọ́ńtọ̀n wá sọ fún yín pé ní tóun fẹ́ ní tòun ni pé ṣé ẹrẹ́nu tó fi lọ sọ̀rọ̀ mi ní gbangba yẹn, ẹ kàn jẹ́ kó padà síbẹ̀, kó dẹ̀ lọ sọ fún wọn pé irọ́ lòun pa mọ́ mi, ó tán, mi ń gbowó lọ́wọ́ ẹ̀mí gbà kankan. Kẹ́ wá kọjú sẹ́nì kejì náà pé n tó sọ yẹn, báwo ni ṣó tẹ́ ẹ lọ́rùn? Kó wá ní ó tẹ́ mi lọ́rùn, báwo ni, ìgbà wo ló máa ṣe? Ẹ fún mi ní 2 weeks. 2 weeks yẹn ló wá ń bọ̀ tí àwọn èèyàn ń retí. 2 weeks yẹn ló ń bọ̀ tí wọ́n fi gbọ́ pé ṣọ́ọ̀bù kan jóná. Ó rò pé bóyá wọ́n máa tẹ̀lé yẹn, but wọ́n tẹ̀lé, àwọn ará yóò tẹ̀lé. Òun gan tó complain pé CP yẹn ò tiẹ̀ lè máa pity òun bó ṣe òun believe pé bó ṣe ní ṣọ́ọ̀bù jóná tán yẹn kankan ni, ah, má ṣe fídíò kankan mọ́, ọ̀ya ẹ jẹ́ gbogbo wọn máa sunkún. Rò pé nǹkan tó ń retí nìyẹn. Ó ní bó ṣe wá send ẹ̀ sí CP yẹn, ọ̀rọ̀ tí CP kàn sọ ni pé kódà kò sọ pé "I have seen it." Ní tó kàn kọ sí ni pé tó bá like rẹ̀, report lọ́jọ́ Friday. Ní tí CP kọ sí nìyẹn. Eléyìí tó jù yìí kò ní nǹkan kan ṣe, personal problem tọ̀dọ̀ tiẹ̀ nìyẹn. So yẹ ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá a sọ kẹ́yìn jò ní ibi tí ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pa CP nìyẹn pé àá, ṣé kò yẹ kó tiẹ̀ pity òun? Ṣé kò yẹ kó pity òun pé àá, ṣọ́ọ̀bù tó jóná yóò jáde ẹjọ́ sunkún díẹ̀ wà bí káàtì ẹjọ́ banújẹ́ o? So ìtọ́kàn padà gbọ́ ni pé ariwo Ìyábọ̀ Òjó bímọ lákàtún gbọ́ lórí social media làwọn ẹfi ẹgbẹ́ gbogbo yẹn kẹ́nu gbogbo ah, sóṣù 4 ni èèyàn fi máa ń bímọ ní báwọn ẹ̀ṣẹ̀ ìṣèyàwó ojú òní ni. Ìgbà tó tún yàrá kan torí fídíò bí tó ti ń gbé ikùn jó lọ́ba tó ní kò tó sọ ọmọ mọ́ pé baby shower tó ní.
Ìgbà tó ṣe ìyàwó, ẹnìkan bá gbé oyún dání.
Àwọn ìgbó tó wá dàbí ké.
Ìgbà tá a parí ìyàwó, ó wá gbà padà sí.
Lédè kan náà wá dá padà sórí baby shower. Baby shower yẹn òun náà wá wà lórí ẹ̀ títí tí gbogbo àsìkò tí wọ́n ó promise wọn lọ́hùn fi pé. Ìgbésẹ̀ tí wọ́n ní Ìyábọ̀ Òjó kan gbé látọ̀hún, ó kàn petition àwọn tó bá wọn parí ìjà lọ́jọ́ sí, ló bá petition wọn pé so òun ò nídìí kó wá bá yín mọ́, kò dẹ̀ nídìí kó ṣe public apology fún Naira Marley mọ́. So bó ṣe tó petition gbogbo wọn àti Very Dark Man àti commissioner of police àti gbogbo wọn, ó kàn tó petition láti lè jẹ́ kọ́rọ̀ yẹn ó tó gùn sí. Ìgbésẹ̀ tí Ìyábọ̀ Òjó gbé, Láti petition àwọn tó bá wọn dá sí ìjà òun àti Naira Marley l'Àbújá. Kí ni nǹkan tá a lè sọ nípa ẹ̀? DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ àkọ́kọ́ mú látọ̀dọ̀ tiyín, ẹ jẹ́ àkọ́kọ́ mú látọ̀dọ̀ yín.
Ẹ ṣe Aláàjì, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gẹ́gẹ́ bí n ta ti ń sọ, Ọlọ́run má jẹ́ ká fi ká gbé ká fẹ́ ẹ ká gbé ẹrù ẹlẹ́rù ká wá fatiwa ká gbé lọ́wọ́, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti ń di wípé bá a ṣe ń pẹ́ sí i, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, làṣírí tá àti ẹ̀ lérò, ọ̀rọ̀ tá àti ẹ̀ fọkàn sí pé a lè gbọ́.
Tá a fọkàn sí bá a lè gbọ́.
Aláàjì.
Èèyàn tó ṣe petition commissioner of police, torí Ọlọ́run.
Ẹni tó ń pẹ̀tù sí yín lọ́kàn tí ò fẹ́ kí ṣe ẹ máa ń lo èdè kan, èdè yẹn mo dẹ̀ fẹ́ ya lù, títí ò bá fẹ́ ta, ẹni tí ò fẹ́ kí tiẹ̀ ta, tiẹ̀ ti ń ta already, ẹ má bínú o.
Àmọ́ tó rò pé kí tiẹ̀ máa ta.
Kí tiẹ̀ máa ta.
Ẹ jẹ́ abáyín dá sí i.
Ẹ jábà yín dá sí i, àfìgbà tí wọ́n ṣàfẹ́ sọ tó ṣàfẹ́ ṣe níṣe wípé kí tiẹ̀ lè ta tán. Ìdí tí mo fi ń lówó ọ̀rọ̀ yìí ni wípé mo ti sọ tẹ́lẹ̀, mo ní ọ̀rọ̀ yìí á kan onílé, á kan àlejò.
Á padà kan jẹ́jẹ́ ni mo jòkó mi.
Jẹ́jẹ́ ni mo jókòó mi. Wọ́n gbé ẹjọ́ yẹn wá bá mi, ó ń bọ̀ wá, ó ti ń kàn báyìí, ó ti kan nílé, which is àwọn ẹbí ọmọ tó kú, ó ti kàlejò, àwọn tí wọ́n tiẹ̀ mọ̀ ń pa ẹ̀, àwa tá a gbọ́n kankan kakọ̀ gbọ́ lọ́jọ́ kan wípé Mohbad kú. Ṣókàn wá àbí ó kàn wá? Ó kàn wá. Ó ní iye ọdún tó fi bú wa lórí wípé à ń wá justice. Jẹ́jẹ́ ni mo jókòó mi, ó kàn báyìí, òun ni Ìyábọ̀ Òjó. Ìdí tí mo fi pè ní jẹ́jẹ́ ni mo jókòó mi ni wípé ṣérù Ìyábọ̀ Òjó ló yẹ ká bá nínú irú nǹkan báyìí, ká tiẹ̀ sọ wípé okay, so many things ló fẹ́ cover, o ò fẹ́ kí ìyà jẹ̀yàn kan. Ẹ wá wo ọ̀nà tí ọ̀rọ̀ yìí tó fi ń lọ́mọ, tó ń dẹ̀ believe wípé òun fẹ́ save èèyàn kan. Alájì, láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sí, ká sọ pé bí ó ti lọ bí ọ̀sẹ̀ 2 sí, ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ló ń lọ títí tó fi di wákàtí ọ̀wọ̀ yìí tó fi ń gbóná. Àwọn ẹni tó lọ́rọ̀ ń sìn, àwọn yẹn ń jókòó, wọ́n ń wò. Ṣó taba jẹ́jẹ́ ni mo jókòó àbí ò taba?
Kò dẹ̀ ṣe bí Mohbad, kò ń ṣe bí Wùmí.
Kì í ṣe bí Wùmí. Aláàjì, inú mi kàn ń dùn wípé ọ̀rọ̀ tá a sọ, ọ̀rọ̀ tí mo sọ wípé bó ṣe ń pẹ́ sí, àṣírí tá a believe wípé àti ẹ̀mọ̀ kankan pa ẹ̀, ó ń padà ń tú sí náà nẹ̀. Bó dẹ̀ ṣe máa máa tú sí náà ni. Sẹ́rí ọ̀rọ̀ yìí, ó ti ń jẹ́ ká máa mọ àwọn tá a believe pé ibi tí ọ̀rọ̀ Yorùbá ti wọlé pé ẹni agbójú òkun lé Kò jẹ́ ní àgbà.
kò jẹ́ ní àgbà.
Tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀, ṣé bó ṣe yẹ kó rìn lélẹ̀ gẹ́gẹ́ bí ipò ẹ láàrin ìlú, gẹ́gẹ́ bí bó ṣe mọ̀ ẹ́, gẹ́gẹ́ bí celebrity, gẹ́gẹ́ bí òṣèré.
gẹ́gẹ́ bí òṣèré tó ń kọ́ ara ayé lọ́gbọ́n Tó ń kọ́ ara ayé lọ́gbọ́n. Ẹ máa share ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Àmọ́ sẹ́rí, nígbà tí ẹ má bínú pé mo máa kọ David bíi 2 minutes kan. Nígbà tó ní issue pẹ̀lú Lizzy Anjorin, mi ní parọ́ fún yín, mo believe pé Lizzy ló ní ló dàbí pé àṣejù ẹ̀ pọ̀. Àmọ́ not knowing pé ẹni tó fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde gan ni Ìyábọ̀ Òjó. Lizzy dẹ̀ ń pariwo ń gbà yẹn, tá a bá wò dáadáa, wípé ẹni yẹn ṣọ́ra fún.
Kì í ṣe ẹni tẹ́ ẹ rò bóyá ó jẹ́. Ok, case yìí sì n tó bí èmi inú sí case yìí, kátẹ̀ sọ pé ó fi bákan bákan lọ́mọ pé torí pé o use mọ́ family yẹn, ṣó yẹ kó dìpa rẹ? Ìwọ fúnra rẹ dẹ̀ ń dìpa rẹ wọnú ẹ̀. Àtúwá wí tán, wọ́n tún fẹ́ bù ẹ́ láṣìírí. Àwọn tó fẹ́ bù ẹ́ láṣìírí yẹn ló tún wá petition. So nísì, kí ló wá expect tí àwọn ẹni yìí sì, àwọn ọlọ́pàá tó ṣe kìíní sí, táwọn bá ní pé àwọn fẹ́ ṣe bó ṣe yẹ káwọn ṣe, kí lẹ rò bóyá máa ṣẹlẹ̀? Èmi ò gbàdúrà pé kó gbọ́ ohun táwọn ọlọ́pàá sọ o.
Àpẹẹrẹ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, àpẹẹrẹ irú nǹkan tẹ́ sọ yẹn, ó ti fẹ́ ṣẹlẹ̀.
Aláàjì, kó ṣẹlẹ̀ lèmi gbà.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ wọ̀rọ̀ tí DJ Babji sọ yẹn, inú ọ̀rọ̀ tí Very Dark Man sọ, ó ní ó ti jẹ́ kí fíìmù dùn báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìjọ rántí pé police station tó le jù ní gbogbo Nàìjíríà òun níbi tẹ́ ẹ lọ yẹn.
Níbi tẹ́ lọ.
Omi tó mu yóò ṣònú kámẹ́rà, ọ̀rọ̀ tó sọ níbẹ̀, kámẹ́rà ti record ẹ̀. So ẹni tó wá ẹ̀ẹ́dì ibẹ̀ yẹn ló padà fẹ́ petition.
Ló fẹ́ petition.
Thank God pé gbogbo ọ̀rọ̀ tó sọ wà record ẹ̀. Ẹ máa bọ́ọ̀rọ̀ ẹ̀ bọ̀, DJ Babji.
So Alhaji, ẹ wá sọ fún mi, káàtẹ̀ sọ pé lóòótọ́ àti sọ pé àwọn ọlọ́pàá ń fọwọ́ bo so many things, ìwọ fúnra ẹ gan sí.
Ṣe é pé improvement wà lórí kinní yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣé ó wà wájú yín? Ṣé ń wò?
Bẹ́ẹ̀ni.
Nísìnyí ó ti jẹ́ ká mọ̀ wípé ọlọ́pàá ló fẹ́ da ọwọ́ bo case yìí. Nísìnyí ìwọ náà tún wá lọ petition ọlọ́pàá tí ó fẹ́ káṣírí ẹ tú, tí ó fẹ́ kí tó kọ̀ fẹ́ ká believe pé ok, wọ́n ti parí ìjẹ́lẹ̀, then on to the next one, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Wọ́n á wá ṣe rábàràbà, wọ́n á wá believe pé ok, ègbé ti regbé, but wọ́n tún wá lọ petition wọn, ó fẹ́ gbé wọn lọ court. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lórí tàwọn ti lọ́ọ̀yà, jàǹbára fún jàǹbátà ni.
Torí mi believe pé tí client yẹn bá fẹ́, ẹ wo àwọn tó máa wá polówó lọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
N tí ò bá lè possible, yìí bá máa ń sọ fún yẹn.
A máa sọ fún yàn.
Àìlè tẹ́ fẹ́ sọ kò lè possible. Ẹ máa ń sọ̀rọ̀.
Àwọn òní tìtorí o, bẹ́ẹ̀ ni.
Nígbà tí lọ́ọ̀yà yẹn wọ́n jọ lọ sí Àbújá ni, ṣe pé kọ́rọ̀ lè bá ṣètù ní lọ́ọ̀yà fi máa ń wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ jọ wà ń bẹ̀, the same lawyer náà tún ní onítọ̀ wọn á sọ pé kó bóun petition tó bá wọn parí ìjà.
Tó pa òun parí ìjà.
Òun náà dẹ̀ tó ń kọ́.
Ṣé lọ́ọ̀yà máa lójú òun fọ́?
Òun náà dẹ̀ tó ń kọ́, òun náà dẹ̀ tó ń kọ́. Tó ọ̀rọ̀
Alájì, tí ẹ̀mí gbàdúrà pé kí petition yẹn lọ through.
Ó tiẹ̀ ti lọ through, wọ́n tiẹ̀ ti kọ́.
Lágbára Ọlọ́run.
So CP náà máa appear níwájú ilé ẹjọ́ ní.
Nígbà jùlọ ẹ ìdí tí mo fi ní mò ń gbàdúrà pé kó lọ through níṣẹ́ rí, a tún lè rí èèyàn kan tó tún ṣí wọn níyè nísìn àbí lára nǹkan tí à ń sọ yìí sí kọ́ gbọ́ kọ́ wá lọ ní CP, ẹ má bínú, ẹ jẹ́ a máa tíráṣẹ.
Pé ẹ tó lọ bẹ̀bẹ̀. Pé bóyá ká tó lọ bẹ̀bẹ̀.
Èmi gbàdúrà pé agídí inú yẹn náà ni kó máa ṣẹlẹ̀. Alhaji, VDM ti jẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ yìí ó ṣẹ̀ṣẹ̀ ń dùn ni. Ṣẹ́ríǹsì nísìn àti gbé justice for Mohbad, inú ẹ̀ náà ló wà o. Ó ti wá dàbí sub, ó ti dàbí ìgbà tó yẹ pé a ní à ń ṣe justice for Mohbad lọ, àwọn nǹkan tó tún wá ń ṣẹlẹ̀ lábẹ́ tó dẹ̀ jẹ́ wípé ó lè rán èèyàn ní ẹ̀wọ̀n gbére.
Tó lù ọ̀ bá ṣọ́ra.
Tólú ò bá ṣọ́ra. Ikọ́ ẹ̀yọ̀kan ni mo kàn mọ́ fẹ́ sọ lórí fún Ìyábọ̀ Òjó, ọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ wípé ewúrẹ́ ó ti wọ̀sọ aláwo, tí aláwo ò bá ṣe pẹ̀lẹ́ á jẹ gbèsè. Ìwọ ni celebrity, ìwọ ni queen mother, Ọlọ́run tún ṣe ń sìn, ọmọ ẹ tún lọ fẹ́, ó tún lọ fẹ́ olórin nílùú bòmíì tí ì ṣe Nàìjíríà, kì í ṣe ọmọ Yorùbá ló fẹ́ o. Alájì, báwo ló ṣe fẹ́ ṣe narrative yẹn táwọn ẹbí yẹn ò ní máa wò pé ìyá ọmọ tó lọ fẹ́, ṣé irú ẹ̀kọ́ ló máa ṣẹlẹ̀ sí ẹ?
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o.
Because tí ò bá ṣọ́ra, ọ̀rọ̀ tí ò kàn lọ́wọ́, tí ò kàn lẹ́sẹ̀, tó jẹ́ wípé nǹkan díẹ̀ ló rọra ṣẹlẹ̀ tó yẹ kó rọra mọ bóyá fẹ́ stay away bí Tonto Dikeh ṣe ṣe.
Ẹni pé òun ti fà ìdí àsùn sẹ́yìn ti pẹ́ ń ṣe.
Àmọ́ o fẹ́ wò wípé you can win all battles.
Torí ẹ̀ mo ṣe ní téèyàn bá lè
Alájì, gbogbo ogun kọ́ lèèyàn lè win. Àwọn ogun kan wà, èèyàn máa fi ọpọlọ, èèyàn máa fi sá ni. Gbogbo ẹjọ́ kọ́ lèèyàn ń win ẹ̀. Even gan, àwọn ẹjọ́ mi wà, ó mọ̀ pé ó win, ìwọ mọ̀ pé ó win, but wàá kọ̀ swallow ẹ̀ wípé kápẹ́ wèrè lọ́kọ̀ ìyàwó kó jẹ́ ká rọ́nà lọ.
Tó.
Àmọ́ wọ́n fẹ́ believe pé you can win it, ó dẹ̀ máa deep tí ò yẹ kó deep rárá, because sísìn ó ti accept wípé àwọn nǹkan tí wọ́n sọ ipò ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀, and at the end of the day, àṣírí tẹ believe pé ẹ fẹ́ bò á padà tún fáráyé ni. Kí ló wá dé tẹ ṣe ń dìlé nígbà tẹ mọ̀ pé máa padà túra yín láṣìírí síta?
Tó, ẹ jẹ́ akọ agbótún padà bọ̀ lórí ọ̀dọ̀ tí ń báyìí. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ àlàyé ni DJ Babjé ti tẹnu bọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó, ẹ jẹ́ àná ogan látàpá ọ̀dọ̀ yìí.
Ẹ ṣe, Alájì.
Àwọn tó bá dá síjà ní Ìyábọ̀ Òjó tó ti kọjú sí, ó dàbí pé kẹ ẹ tó ń bá yẹn jà blow, ẹ tó wá lájà yẹn, òun tó nǹkan fẹ́ tí ń bá jà lé ọba tó ń lé blow tó ti ń parí ìjà.
A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i pé a kú àsìkò yìí. Alájì, ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, àpẹẹrẹ ni màá kọ́kọ́ mú jáde. Àpẹẹrẹ tí màá dẹ̀ mú jáde náà ni pé nígbà tí Minister for Information wá sí Ghana, tí Nàìjíríà tó wá sí Ghana, tí wọ́n á yanjú ọ̀rọ̀ aáwọ̀ tó wà láàrin.
Ìyẹn pọ̀rọ̀ ọba kingdom, ọba Yíbò nǹkan.
Pé Nigeria must go tó fi wá ń gbà. Nígbà tó wá parí meeting pẹ̀lú Ghana government, tí wọ́n á lọ sí ọ́fíìsì ambassador, tó lọ ní meeting pẹ̀lú àwọn Nàìjíríà tó wà ń bẹ̀.
Ìyẹn ní Nigeria embassy.
Ní Nigeria embassy. Minister for Information obìnrin ni, Ibo dẹ̀ ni. Ẹ máa gbọ́rọ̀ mi dáadáa, Ibo ni. Nígbà tó wá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, ó wá nínú ń dùn wípé Ibo ni òun, so gbogbo tóun bá sọ kò ní dàbí pé torí pé ó jẹ́ Yorùbá bú àwa Ìgbò.
Ló ṣe bú àwa Ìgbò.
Ó wá ráyè sọ̀rọ̀ sí wọn wípé ó ṣe já wa nìkan ní gbogbo orílẹ̀-èdè tí wàhálà bá ti wà pọ̀ mọ́ Nàìjíríà, àwa Ìgbò là ń ba ìlú jẹ́.
Ah, in fact, ó wà very very intelligent.
Mo ṣe sọ pé màá Ìgbò ni òun.
Ó nínú òun dùn pé Ibo lòun, so that ọ̀rọ̀ tó ń bá fẹ́ sọ ń bí ara àwọn lòun wulẹ̀ ń bá wí.
Wọn ní Wọn ní gbérí pé
Ah, Yorùbá ló wá, ó wá sọ̀rọ̀ sí Ìgbò.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ mo ti fẹ́ wọlé sí orí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó pẹ̀lú CP Uche. Aláàjì, tá a bá wo meeting tán nígbà yẹn, tí CP Uche bá fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ipò ẹ̀ nígbà yẹn, ó máa fi post ẹ̀, á ní kí wọ́n remand Ìyábọ̀ Òjó.
Pípò tí ẹ̀dọ̀ ọ́fíìsì òun, ẹ tiẹ̀ kọ́ lọ tì mọ́lé náà.
Pẹ̀lú nǹkan tí wọ́n kà kalẹ̀.
Àbí sọ evidence tó fi lè takú ẹ̀?
Ìbanilórúkọ jẹ́.
Ó ní rárá.
Naira Marley ló pààyàn tó wá ń bẹ̀bẹ̀, àkọ́kọ́ nìkan lọ tì mọ́ lébọ̀. Tí CP bá lo post ẹ̀ nígbà yẹn lórí social media, á di pé báwo wọ́n ṣe máa alájú wọn sọ gbogbo ìjà pé Yorùbá làwọn méjèèjì.
ó gbẹ́jọ́ apá kan.
Ó ń bá dì bọ́ àmàlà tó máa dúró nídúró pé báwo ni ẹ báwo lọmọ Ìgbò àṣẹ máa ti Yorùbá mọ́lé.
Lè
Wọ́n á tó sọ́dọ̀ ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà.
Wọ́n sọ́dọ̀ rẹ̀ lẹ́yàmẹ̀yà pé à ṣé ọ̀rọ̀ tó yẹ kí wọ́n lọ ṣe bá gbákan ṣàwó kan bọ́. Inú mi dùn pé CP Uche ó lo ọpọlọ láti gbé gbọ́ ọ̀rọ̀ àánú àwọn méjèèjì, látàrí pé ó wò bọ́n ṣe lè yanjú ọ̀rọ̀ yẹn. Kì í ṣọ̀rọ̀ pé ta ló pa Mohbad o, ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́ Ó wò bọ́n ṣe lè yanjú
lórí ikú Mohbad.
Lórí ikú ẹ̀, bẹ́ẹ̀ ni.
ọ̀rọ̀ yẹn níbẹ̀ yẹn pé Bà lórúkọ jẹ́ yìí o.
So ìwọ ti bà lórúkọ jẹ́ already. Ó ń dùn.
Báwo la ṣe lè yanjú ẹ̀?
Torí ó ló fẹ́ gbé ẹ lọ sí court.
Torí sí ìwé èkó tó bá lọ sí court, Ìyábọ̀ Òjó máa jẹ̀bi bọ̀. Ó wò bó ṣe lè yanjú ẹ̀ lára pé Naira Marley celebrity ni ẹ, Ìyábọ̀ Òjó celebrity ni ẹ, táwọn tẹ̀dá actress ni ẹ, báwo ṣe lè yanjú ẹ̀? Ìyẹn tí CP yẹn tó ń gbé jáde nìyẹn. Ó dẹ̀ tún sọ níbẹ̀ kankan fún ẹ ní ọ̀sẹ̀ 2 láti lọ ṣe àtúnṣe. Wọ́n dẹ̀ fi yẹn họ́nà ẹ̀. Alájì, ẹ jẹ́ ká kó tẹ̀wọ̀n bẹ̀rù Ìyábọ̀ Òjó o. Bọ̀ wọ́n fi họ́nà ẹ̀ ní o.
Kò ṣe pọ́n bẹ̀rù ẹ̀.
Ẹ wọ́n pọ́n lé, ṣùgbọ́n ní ìsìn tó ti wá petition CP Uche, wọ́n ti wá di pé no, kó tó petition CP nígbà tí wọ́n ti ọ̀nà ẹ̀ fún 2 weeks yẹn pé kó jáde lọ́nláìn kó bẹ̀bẹ̀. Mo dẹ̀ sọ bí níjọ́ Monday, mo lálàájì, Ìyábọ̀ Òjó ò ní jáde ní online láti
Ẹ sọ bẹ́ẹ̀, èmi tẹ̀ fẹ́ sọ pé ṣé ẹ mọ̀ rí tẹ́lẹ̀ ni?
Nítorí pé ó máa reduce brand ẹ̀.
Ẹ̀yẹ díẹ̀ náà ni ó wà lùsì.
Kò ní lose ẹ̀ díẹ̀, brand ẹ̀ máa fọ́ pátápátá, Aláàjì.
Inú búrádì inú ẹ̀wọ̀n.
Ah, Aláàjì.
Gbogbo ẹ̀ náà ò lè fọ́ tán.
Ẹ̀ mọ̀ túmọ̀ kéèyàn jáde, kéèyàn sọ pé Ẹ mi pé Aláàjì tó bá fi lọ sọ pé èyí tó ń sọ pa Naira Marley o kò rí bẹ́ẹ̀ mọ́.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì, tó bá dọ̀la, tó bá rẹ̀ tó pa tó tí ẹnìkan bá pa ọmọ ẹ̀, tó dẹ̀ rẹ̀ tó pa ọmọ ẹ̀, tó bá jáde pé tó pa ọmọ mi ní Aláàjì, kò sẹ́ni tí ó gbọ́ mọ́.
Ẹ kó náà mọ̀ sọ ẹ tó pààyàn mọ̀, kó máa sọ fẹ́ lómi kàn máa bá sọ ọ́.
Kò sẹ́ni tí ó gbọ́ mọ́. Ó wá bílí pé kó ń lo ọgbọ́n kọ̀rọ̀ ṣẹ́ bá gbà tó ti wá send fídíò pé ṣọ́ọ̀bù ń jóná, ó ti lose àpọ́nlé tí wọ́n fún nígbà yẹn pé a ní ká pọ́nlé ni, kò pọ́nra ẹ̀ lé. Òun lẹ́bi sọ pé CPO ti ẹ̀ reply pé àkópa ẹ̀ ṣọ́ọ̀bù ẹ̀ sọ fún pé kó report sí station.
Àlóhùn gan ló sọ bẹ́ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀. Ọlábẹ̀rẹ̀ ni òun dẹ̀ send ẹ̀ sí CP Uche, ó ní kò tiẹ̀ kí òun fún ṣọ́ọ̀bù tó jóná.
Wọ́n pọ́nlé látàrí pé bó ṣe jẹ́ Aláàjì bọ̀, tó bá jẹ́ pé CP yẹn tó bá jẹ́ Yorùbá ni, Ìyábọ̀ Òjó ni lọ lẹ́jọ́ yẹn.
Ọlọ́kàn kó report ara wọn.
Tó bá jẹ́ Yorùbá ni, bùtó pé yẹn jẹ́ Ìgbò, ó bá wọn ṣe in a diplomatic way pé kí wọ́n sọ pé torí pé òun jẹ́ Ìgbò. Mo sọ jọ Monday pé Alhaji, mo sọ wípé àdúrà pé káwọn blogger tí Ìyábọ̀ Òjó sanwó fún ká mọ tákù VDM.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ká mọ múnú bí VDM tá fi ìbínú sọ tó wà ní ọ̀rọ̀ Torí pé tá a bá wò láti bẹ̀rẹ̀, Alhaji, Ìyábọ̀ VDM ó cover Ìyábọ̀ Òjó látàrí pé Ìyábọ̀ Òjó invited tọ́jọ́ sọ̀rọ̀.
tó wà ní ọ̀rọ̀.
VDM sọ pé inú òun dùn pé Ìyábọ̀ Òjó náà ló sọ jáde wípé òun àti VDM àwọn meet, ipò tó ti admit pé àwọn meet yẹn tó sọ jáde yẹn.
Gbogbo
VDM náà ti dúró pé kó sọ̀rọ̀. Alhaji, VDM dúró títí tí ò fi sọ̀rọ̀ ní kó tó di pé VDM ó bẹ̀rẹ̀ sí release àwọn WhatsApp chat wọn yẹn.
Ìyẹn tiẹ̀ dùn yìí, kò tiẹ̀ dúró pé kò sọ̀rọ̀ lásán, ó rí i pé ńgbà tí yóò padà wá jáde sọ̀rọ̀ lẹ́yìn tó sọ yẹn.
Wípé Naira Marley ló lọ ń bẹ Ìyábọ̀ ló lọ ń
Ok, a jẹ́ pé kán lè bá mi tó bẹ̀bẹ̀.
Bẹ̀bẹ̀
Jẹ́ kí n continue gbà yẹn.
Iṣẹ́ tí mo ń ṣe, aláṣẹ ní petition tó kọ sí CP Uche yẹn, bí mo ṣe gbọ́ báyìí, kárí lè mọ̀ nígbà tí mo rí ẹ ẹ ẹ news yẹn, Aláàjì, màá gbàjó, màá mọ̀ jó ni. Màá mọ̀ jó ni. Ẹjọ́ Aláàjì, láàrin mi àti yín, ta ló ń sùn ìjọba tó win ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí tó bá ń sùn CP Uche l'Àbújá, bí ẹgbẹ́ òun sùn President Tinubu ni.
Tọ́lá àti yẹn fi wọ́n síbẹ̀ nìyẹn.
Àwọn tó fi wọ́n síbẹ̀ ni, àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ fún nìyẹn. Èyí tó dẹ̀ ṣe yìí, Ìyábọ̀ Òjó ti dé revelation mi ní parọ́ tán yẹn, Aláàjì. Ìyábọ̀ Òjó ti ń tẹ́.
Àsìkò tó yẹ ká paná ọ̀rọ̀, ọ̀rọ̀ túbọ̀ worst sí ni.
Ìyábọ̀ Òjó ti ń tẹ́, Aláàjì. Ìdí tí mo ṣe ló ń tẹ́ ni pé Naira Marley dúró nídúró pé òun ti gbọ́, òun ti gbà fọlọ́. Mo ní Sam Larry ò ní gbà. Ṣùgbọ́n ní ìsìn báyìí, àwọn Marlians dúró nídúró pé tí Naira Marley bá lòun gbà, ó sọ tiẹ̀ ní o. Àwọn Marlians, àwọn ò gbà o, àwọn máa sún Ìyábọ̀ Òjó sí court. Ìyẹn ti ṣó pé ẹ̀mí Ìyábọ̀ Òjó ti wà, ẹ̀mí ẹ̀ ti léwu láti rìn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Wọn àkúkú náà fẹ́ pa á.
Wọn láwọn fẹ́ pa.
Wọ́n ní kan jọ àwọn fẹ́ délé ẹjọ́ pẹ̀lú ẹ̀.
Àwọn
Délé ẹjọ́ látàrí pé ẹ̀sùn bá lórúkọ tó fi bà Marlian record jẹ́.
Táwọn fi bẹ̀rẹ̀ sí ní lùsọ̀ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́.
Bẹ́ẹ̀ni, àwọn Marlian record, tí Marlian record tó bá dàbí sọ pé àwọn ò ní gbà, Naira Marley ò lọ́pṣọ̀n láti support wọn ni.
Mo lè jọ̀gá fún yín.
Bẹ́ẹ̀ni.
Èmi gbà ń tèmi, but ẹ̀yin lẹ́yìn ò gbà.
Naira Marley nìkan kọ́ ló bá lórúkọ jẹ́, gbogbo àwọn tó wà lọ́ndà record label ni.
Ẹ mọ tó yọ ọmọkùnrin tí ọ̀tọ́rùn rẹ̀ tí rí ẹ sínú.
Zino lẹ́sìn gan wọ́n bá Lórúkọ jẹ́, ojú àpàyàn náà fi gbogbo wọn, wọ́n sọ débi pé Mohbad dẹ́kun, Zino náà dẹ́ wà bẹ́ẹ̀, kò lè sọ̀rọ̀.
Èmi parọ́ fún yín, èmi gan ojú tí mo fi ń wú ọmọ yẹn, ẹ̀rù wọn bà mí gbà yẹn o.
Látàrí fídíò búrì tó jáde tí Ìyábọ̀ Òjó wá dúró lórí pé àwọn ni wọ́n pa á. Ṣé rí Aláàjì,
Ó ga o.
ibi tó rọ Ìyábọ̀ Òjó ń lọ yìí, èpè kọ́ o, tàbí pé ní Aláàjì, Ìyábọ̀ Òjó kò lè nísinmi mọ́ títí tá a fi mọ ikú tó pa Mohbad.
Ah, ó dẹ̀ yẹ̀yẹ́ ara ẹ̀.
Kò lè nísinmi mọ́. Kí Ìyábọ̀ Òjó máa jáde lórí WhatsApp group tó kó máa sọ wípé Mohbad bastard father, bàbá ọmọ tó sì kú, orí òkú ọmọ ẹ̀ náà lẹ́yìn lẹ jáde lẹ́ sọ pé ó rẹ̀ ti lé ni.
Kí ni interest nínú ilé Mohbad?
Ah, Olúwa ní n fi ṣe ni.
Tẹ̀lé pé bàbá ẹ̀ ní bastard father.
Olúwa ní n fi ṣe ni.
Ẹ tó tún lose ọ̀rọ̀ rẹ̀ dì abáwẹ̀ tó máa lose ọ̀rọ̀ nú ẹbí Mohbad, ẹbí Alọ́ba àbíwọ̀ Ìyábọ̀ Òjó. Àwọn ohun tẹ́sírí ẹ̀ máa tú. DNA tẹ́ fi ń gbé wa ń gogo pé kò ní ṣe lónìí, kò ní ṣe lọ́la, a máa wẹ̀ táṣìírí ẹ̀ máa tú. Alhaji, àdúrà kí àwọn blogger tó ní sanwó fún kọ́mọ TVDM, àdúrà ẹ̀ mò ń gbà, nítorí pé a máa sọ, a máa jí, a máa rí result TV tó lọ ṣe, TVDM máa gbé jáde.
Ẹ rí i pé láì tí ì sọ̀rọ̀ DNA yẹn, a ti mọ tó fẹ́ gbé jáde.
Àti mọ tó fẹ́ gbé jáde.
Tọ́rọ àwọn tó ti gbé jáde rí pé VDM, pé kí lẹ́yìn pé ti DNA àbí DNA?
DNA.
Ṣe ìpá àwọn méjì tí fẹ́ dàgbà dárúkọ àwọn olólùwò fún 24 hours tí kan ní wọ́n rẹ̀ ti jáde tó ti bẹ̀bẹ̀ pé òun ọmọ kí bó ṣe jẹ́ tòun nìyẹn.
Bó ṣe jẹ́ tòun nìyẹn. Kí ni túmọ̀ ẹ̀bẹ̀ yẹn, Alhaji?
Wọ́n ní ṣe ni mo ṣe ni o.
Irú ẹ̀bẹ̀ tẹ́yìn náà bẹ́ẹ̀ gbà tí lọ́lí màmá sẹ́ni message kẹ̀kí wa.
Ǹjẹ́ tí bẹ̀bẹ̀.
Ẹ ti bẹ̀bẹ̀, ti sọ pé ẹ̀ ní.
Ẹ mọ̀kàn ṣagídí, mo ní mi ní ṣe ni.
Alhaji yìí tó bá fi accuse wa àwọn méjèèjì tí bá sọ tí sọ̀rọ̀ tẹ́mi náà sọ pé ní tèmi tèmi o, ìmọ̀ pé bó ṣe rí nìyẹn. Ó ní pé tí bá fi bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ yẹn gan ti Kò ní pé kẹ́ẹ̀tì ẹ̀ gbọ́rọ̀ ẹnu bá sì mọ́.
Ìkejì ti ṣúọ̀. Ẹ tó dẹ̀ ní kẹ́ ẹ bẹ̀bẹ̀.
Bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó ti mú àṣírí dání, ọwá ló ń fún yín dọ̀la. Evidence tẹ́ ẹ sọ ọ yẹ gbé jáde.
Jáde.
Ẹnìkan dẹ̀ ti bẹ̀bẹ̀ lóòótọ́ pé ká má bínú, kò ń ṣe pé ó tàn post evidence o.
Alhaji, ní Oṣù tó kọjá mo ní.
Ta ló sọ rí? Ẹ ti sọ̀rọ̀ kan rí tipẹ́.
Tí Nàìjíríà ò bá dáa.
Oṣù tó kọjá kọ́ lẹ sọ tí mo fẹ́ sọ náà nìyẹn.
Àárín àwọn ọ̀dọ́ nínú justice ọba láti mọ̀.
Bẹ́ẹ̀. Láti mọ̀.
Ah, ẹ ti ń sọ tipẹ́, ẹ ní justice yìí ló máa jẹ́ ká mọ bí Nàìjíríà ó ṣe dáa.
Ṣẹ́rí.
Torí ìdájọ́ ọ̀rọ̀ yóò tẹ́lẹ̀.
Mo wà very surprised pé gbogbo tí VDM ń ṣe, àwọn kádẹ́sì dìde, wọ́n ń sọ wípé wọ́n dẹ̀ ń gbé VDM ṣe pé.
Ah, ṣé gbogbo èèyàn lọ́gba ti Jésù ni?
No.
Àtànábì.
Alájì, kan tá à ń sọkọ lórí ọ̀rọ̀ òun ló fi hàn pé Nàìjíríà tí ó tó bá máa da, ọwọ́ ọ̀dọ́ láti dá.
Ní tí mo sọ fún yín nìyẹn pé ńgbà Jésù wà nílé ayé, ṣé bí dáadáa ló ń ṣe.
Nígbà àwọn ọ̀dọ́ náà wà lára àwọn tó ní
Ebi àwọn ok, ẹjọ sọ ẹ kéèyàn máa against Jésù. Kò Jésù yẹn ṣe tọ́ọ̀gì o, tábà ní ó dàbí Júdásì o, kò dáyé rú o.
Blogger máa sọ pé kí ni Kí ni VDM ń ṣe nu meeting l'Àbújá níbi táwọn Ìyábọ̀ Òjó wà?
Akọ́dẹ̀ yẹn against ẹ̀. Àwọn wo làwọn Ìyábọ̀ Òjó? Ṣé àlùjẹ̀nu làwọn ẹni?
Ẹnìkan náà dáadáa wọn ló ń pè kí ni tó Dike ń ṣe nínú meeting, ṣó jẹ́ family bàbá Mohbad ni? Wọ́n gbéra wọn question. Alhaji, títí tá a fi mọ Alhaji, Mohbad ti sọ̀rọ̀.
Ó lóun ò ní gbà.
Ó ní wùwá, ó ní pé ẹ ti ń ṣe tipẹ́.
Ah!
Alhaji, ẹ ti ń ṣe tipẹ́, ẹ ti ń ṣe tipẹ́, ẹ ti ń ṣe tipẹ́. Àmọ́ ibi tó ń tọ́ka sí o, ká má parọ́ tán ọjà. Alhaji, àwọn tó ń tọ́ka sí làwọn tá a rí lórí group chat yìí o.
Àtàwọn míì tá a tún mọ̀.
Tá a tún mọ̀.
Ẹ ti ń ṣe tipẹ́, eléyìí fi ṣàṣemọ́. Alhaji, ikú Mohbad la fi ń mọ ìwà gbogbo wọn, pàápàá jùlọ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó tó máa jáde tó máa pèrè ní activist, ṣé activist máa ń ba yọmọ ẹnìkejì jẹ́ ni? Activist máa ń jàfẹ́tọ̀ ọmọnìyàn ni. This same Ìyábọ̀ Òjó yìí ló jáde lórí ọ̀rọ̀ DJ Splash, ló kọ̀ mí sọ̀kọ́ ẹgbẹ́lẹ́gbẹ́ àwọn èèyàn tó fi orúkọ DJ Splash tó fi ba Naira Marley jẹ́. Ẹ wá wọ ibi tọ́rọ̀ wá gbàyọ, Aláàjì. Bẹ́ẹ̀ làwọn kan tó ń sọ wípé wọ́n ti bribe DJ Splash láti sọ tó ń sọ ni. Ẹ wo ibi tọ́rọ̀ gbàyọ, Aláàjì.
Ah, wọ́n ṣe máa bribe.
Ìwọ ló jáde tó sọ wípé wọ́n ti drug ọmọ ẹ̀, wọ́n ti ba ayé ẹ̀ jẹ́. Ọmọ ẹ̀dẹ̀ lanu sọ wípé ìjọ tó message Naira Marley, Naira Marley ò sí Nàìjíríà. Naira Marley kan reply pé káwo àwọn nǹkan dáadáa tí Naira Marley ṣe tí wọ́n ní sọ. Aláàjì, olórí mélòó ló lè ṣe? Kò tiẹ̀ ní reply gan tó lórí bá reply tí tóun bá dé, òun máa ní kí manager mi reach ẹ̀. But Naira Marley send message padà sọ ọmọ ẹ pé kó lọ sílé òun, kó lọ bá ẹni báyìí báyìí báyìí. Ìyẹn Naira Marley. Aláàjì, kó tó dé, ó ní Naira Marley ti ra DJ equipment fún un.
Kí ló wá dé tó lọ fi parọ́ mọ́ Naira Marley?
Aláàjì, ẹ ọlọ́mọdé kárí já ayé.
Àmín.
Aláàjì, Ayé.
Ó yá, máa sọ báyìí. Ó ní wọ́n ní kó ń wá sóò mọ̀ mí, ó ló mọ Ìyábọ̀ Òjó.
Ọlọ́mọdé kárí já ayé, Aláàjì.
Ẹ wo bí Ìyábọ̀ Òjó ṣe fly ọ̀rọ̀ yẹn ń gbà yẹn, Aláàjì.
Pé ẹlòmíì tó ti jáde o lára àwọn tí Naira Marley bá yé ẹ̀jẹ̀ o, òun tó ti rẹ́ nìkan o.
Ọmọ ẹ̀tẹ́ wa jáde pé gbogbo promises Ìyábọ̀ Òjó ṣe fóun, kò fóun ní nǹkan kan.
Ní nǹkan
Ó sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ràn rẹ̀ sọnù fídíò tó jáde báyìí ipe gbogbo promises tí Ìyábọ̀ Òjó ṣe fóun gbà yẹn o, kò fóun ní nǹkan kan.
Ṣé pa lè sọ pé
Ó dẹ̀ ní meanwhile, nígbà tó ọmọ Ìyábọ̀ Òjó wá sínú ilé yẹn, Naira Marley ò sí ń bẹ̀ o. Ó ní bó ṣe dé, òun ni wọ́n rí tó sọ pé ibo ni washroom wọn wà, ibo toilet wà, òun fẹ́ lọ toilet. Ipe à ó dẹ̀ dárúkọ ara ẹ̀, òun dẹ̀ mú lọ pé toilet àwọn ni, àwọn èrò dẹ̀ pọ̀ nulẹ̀. Ó lẹ́nu tó lọ toilet kò jáde ní after 30 minutes. Wọ́n wò pé ẹ tó wálé àwọn tó lọ toilet kò máa jáde. Òun wọnú toilet, òun rí tó kàn ń làágùn. Ṣé ń gbọ́, Alájì? Òun dẹ̀ fà jáde lọ sí inú AC, kó jókòó, kó wá sínú AC. Ló wá padà lọ sí toilet lórí pé ó ti gbàgbé fóònù ẹ̀ síbẹ̀, ló lọ bá mú fóònù ẹ̀ torí pé èrò pọ̀ nulẹ̀ àwọn, ká má mú fóònù ẹ̀ lọ. Ló ń fi fóònù ẹ̀ sápẹ́, ló ń ṣáà take care. Gbogbo tọ́mọ ẹ̀ dẹ̀ sọ, kò sọ̀rọ̀ drugs bẹ́ẹ̀, kò sọ pé ó jẹ́nu ilé àwọn. Ìyábọ̀ Òjó dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ wípé wọ́n ní pé wọ́n fi drugs sínú oúnjẹ àti inú drinks tí ọmọ ọmọ pé wọ́n fi sí ní ojú ẹ̀. Ààrí fídíò tọmọ yẹn fi sọ bẹ́ẹ̀ pé wọ́n fi drugs sínú oúnjẹ ọmọ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọmọ yẹn jáde on video sọ pé wọ́n ọmọ yìí ò jẹun, ní pé ó lọ tí ń làgùn láti inú toilet. Ìyẹn ni pé nígbà tó ọmọ yẹn wọ toilet, ọmọ yẹn lọ drug ara ẹ̀ ni.
DJ Splash yẹn ló sọ bẹ́ẹ̀.
Ó ló sọ bẹ́ẹ̀. Ó ní pé ó jáde pẹ̀lú àágùn ló ń ṣe mo lọ jókòó nínú AC.
So lóòótọ́ ni pọ́nmọ̀ Ìyábọ̀ Òjó mú nǹkan, ká mọ̀ tiẹ̀ lo èdè tó ń pè yẹn.
Lóòótọ́ ló mú nǹkan.
Ó lọ mú nínú toilet.
Ó lọ múnú toilet ni. Ìyẹn wá rí i pé báwo lè ṣe wà bẹ́ẹ̀ fún over 30 minutes, ló lọ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ orí pọ́kàn láàgùn ni. Ẹ máa gbọ́, ẹ bá wo ni ó kàn láàgùn ni.
Ṣé DJ Babs ẹ̀ ń dé ọ̀rọ̀ yẹn?
Kò padà lọ sí toilet yẹn, ó kàn jókòó síbẹ̀ ni. Ló ṣe mú jáde lọ jókòó sínú AC.
Mọ́ parẹ́ sí toilet.
Òun wá padà lọ mú fóònù ẹnu tó lè lòun á fi sí lápò torí èrò pọ̀ nílé àwọn. Bọ̀yábọ̀ Òjó jáde, ẹ kìí ṣe wípé ó sọ pé Mohbad pa, wípé Naira Marley pa Mohbad nìkan ló fi bà Naira Marley lórúkọ jẹ́ o. Àìmọye ọ̀nà tó ti fi bà Naira Marley lórúkọ jẹ́ o. Petition pọ̀ o lórí òwúrọ̀ ọ̀rọ̀ DJ Splash náà, ó bà Naira Marley lórúkọ jẹ́ pé Naira Marley ló drug ọmọ òun.
Ló ń fún ní mùkúmùmù.
Ó ní Naira Marley ló ń fún DJ Splash náà ló ba ayé ẹ̀ jẹ́. Àìmọye ọ̀nà ló ti fi bà ayé Marlian Records jẹ́.
So àdéhùn tí ó padà wá ṣe fọ́mọ yẹn.
Ó ní kò fóun ní nǹkan kan. Ó ní kò fóun ní nǹkan kan. Ó kàn fẹ́ lu ọmọ yẹn láti fi bring Naira Marley down ní.
Àwọn obìnrin mi máa fọ ní ṣá.
Ó fẹ́ lu ọmọ yẹn, DJ Splash, láti fi bring Naira Marley down. Bó ṣe sọ láti bẹ̀rẹ̀ ẹ̀ Justice for Mohbad ní Alhaji yóò yẹ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé gbogbo nǹkan tá a sọ pa Naira Marley kò ṣe é. Ẹ wọ́n bí tọrọ wàá báyọ̀ báyìí. Ǹjẹ́ nípa ọ̀rọ̀ DJ Splash lásán, kí ni Ìyábọ̀ Òjó fẹ́ sọ lórí ẹ̀?
Ó tún kúta fẹ́ni tí ó jáde sọ.
Kí ló fẹ́ sọ? Torí VDM sọ pé òun ò ní fẹnu sọ. Ẹgbẹ́ ọ̀kan tí DJ Splash sọ fúnra rẹ̀, ẹgbẹ́ ohun tó sọ fúnra rẹ̀, ó lóun máa raise owó fún àwọn ò rí nǹkan kan gbà.
Wọ́n dẹ̀ ló raise owó yẹn.
Wọ́n dẹ̀ ló raise owó yẹn, ibo lówó lọ?
Wọ́n dẹ̀ ní wọ́n kó wá ṣàkáǹtì wọ́n ti ń pè é kó wá ṣàkáǹtì.
Ó raise owó fún DJ Splash. Wọ́n ti ń pè kó wá ṣàkáǹtì. Ó raise owó fún DJ Splash.
DJ Babs ń gbọ́ yín, ẹ̀ ń sọ̀rọ̀.
Ẹ má bínú ayé, ẹ má bínú kọ́kọ́ Owó tí wọ́n ní ó raise nsìn ṣe rí pé ọ̀rọ̀ n tó ṣẹlẹ̀ sí bàbá ló máa padà tó wá ṣẹlẹ̀ sóhun náà sí pé accountability wá fún wa ní owó tá a dá fún ẹ.
Ẹ sáré yẹn ẹ kàn chipping kankan. Ṣé ẹ ti rí pé tá a bá sọ pé tó bá lè jàbí ogún, rántí ẹni tí ò lè jàbí ogún àtàwọn tó lè jàjogún lọ.
Tó gún bá jẹ lọ, ọgbọ̀n àjẹ.
Ó sọ àjẹ padà.
Petition kan la rò bóyá pé Naira Marley wa petition Ìyábọ̀ Òjó, petition pọ̀ o.
Ó wá ń wò ó, ó lóun fẹ́ ṣe kankan bẹ́ẹ̀.
Ọ̀nà mẹ́ta ló ti fi àwọn kan ba orúkọ Naira Marley jẹ́. Mo wo tí táwọn Marlian Record, mo ṣe ń rántí gbogbo rẹ̀ pé kì í ṣe pé Mohbad ló pé Naira Marley ló pa Mohbad nìkan o. Ó ti forúkọ DJ Splash, ó ti fi bà lórúkọ jẹ́ pé ó ń drug àwọn ọmọ ọlọ́mọ, ó ń fi ògùn lórúkọ ayé wọn jẹ́.
Ọmọ ọlọ́mọ.
Alájí, tábà gbàgbé amọ́rùn pé Nàìjíríà ò mọ̀ tán ń ṣe ni gbogbo ẹni ni wọ́n mọ̀ fi kiri jẹ́ ambassador Naira Marley.
Naira Marley.
Ní kí ló ti pè?
Ambassador Lọ́rọ̀ law and drug enforcement.
Àwọn NDLEA.
NDLEA.
Táwọn ń sọ pé ẹni tó ń fi drugs báyà àwọn ọmọ ọlọ́mọ jẹ́, wọ́n tó fi ń jẹ ambassador.
Ẹ tó fi nǹkan kábọ̀tì ẹ̀ lo ìdíyẹn.
Ẹ má jẹ́ ká ló ń jẹ.
Ok.
Ẹ tó fi ògùn olóró báyà ọmọ jẹ́.
Ògùn olóró.
Àwọn sọ pé ambassador.
À ń rò pé Ẹ tó ṣe pa Mohbad tán.
Ìyẹn ni pé àwọn yẹn ti ṣe findings wọn fínífíní.
Ah, òótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ yìí o.
Bá Nínú program pé téèyàn bá ń dákẹ́ jù, tá rẹ̀ ń bá dákẹ́ náà ni. Ṣùgbọ́n wọ́n á rí náà ọ̀rọ̀ tí bàbá Mohbad, bàbá Naira Marley sọ pé tó bá sọ̀rọ̀, mélòó ló máa gba ọ̀rọ̀ tó sọ gbọ́? Mo wá rántí gbà tí ó ṣe full conversation pẹ̀lú Mohbad nígbà tó wà láyé pé kí ló dé tó ń darúkọ òun, ipe èmi mo fẹ́ pa ẹ́, tí nǹkan bá padà ṣẹlẹ̀ sí ẹ, wọ́n á lé mi mà ní. Wọ́n ní pé wọ́n doctor voice yẹn ni. So gbogbo ìgbà yẹn tí Naira Marley bá ń sọ̀rọ̀ pé ohun tí Ìyábọ̀ Òjó ń sọ, òun ò sọ bẹ́ẹ̀, Aláàjì, ta ló máa gbọ́rọ̀ Naira Marley gbà ẹ̀?
Apààyàn ni wọ́n ń pè wọ́n.
Kò sẹ́ni tó máa gbọ́rọ̀ ẹ̀.
Ikú bàbá yìí.
Àmọ́ pé gbà tí wọ́n tún jáde ní ìgbà tó ibi tó tún wọ́n mọ́ ní after 4 months, wọ́n tún lọ ṣe donation ní motherless home ní gbogbo ọ̀dọ̀ àwọn aláìníyà. Àwọn èèyàn tún bú wọn náà ní pé àwọn apààyàn lọ ń ṣe donation.
Ọmọ tẹ́ ẹ pa ń kọ́.
Ọmọ tẹ́ ẹ pa ń kọ́.
Àlọ́jọ́ kan, Sam Larry rò pé kò tiẹ̀ jáde ṣe fàájì ọjọ́ Sunday lórí Facebook Live. Ṣé bó ṣe tàn sí imú Naira Marley, imú Sam Larry sì ń pa mí lẹ́rìn. Ó jókòó wájú ta, wá ń wo fóònù ẹ̀ báyìí. Wọ́n ní àbọ̀ àrà òrò orúkú ìṣá wọn lọ́mọ tí mo pa ń kọ́, ọmọ wo ni ayé pa?
Torí pé tí ò ṣe.
Ẹlòmíà ní ikú bàbá yìí yẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n dẹ̀ ti bà lórúkọ jẹ́. Alájẹ ẹwà máa wò gbà tí Ìyábọ̀ Òjó ti tag wọn pé àwọn náà pa Mohbad, ó dẹ̀ ń sún òun jí, ó dẹ̀ fọ̀rọ̀ ẹnu, ó ti fi pa àwọn kan sáyé, ó dẹ̀ gbàdúrà pé kọ́nà ọmọ tiẹ̀ là kó dáa nígbà tó ti pa ọmọ ọlọ́mọ sáyé. Tọ́ba ti wá pa Naira Marley àti Sam Larry nígbà yẹn ń kọ́ tí gbogbo ilé wa ń jáde nísìn.
Kí la bá wa sọ báyìí náà?
Wàá wá ní pé à kí Nàìjíríà forí jí ẹ̀. Àwọn tó yẹ pé ọmọ wọn jọ ọmọ ológo, ìwọ ọmọ ọmọ tiẹ̀ bú ọmọlẹ̀, ó fẹ́ Bayọ̀ ọmọ ọlọ́mọ jẹ́, ó lè Bayọ̀ ọmọ ọlọ́mọ jẹ́ kí tiẹ̀ lọ bẹ́ẹ̀. Alájú wọn kàn máa sọ pé Ìyábọ̀ Òjó ló ṣe ká má ṣe pé fọmọ èyí ò ṣe pé fùgbọ́n tó ṣe ọmọ náà ó pín bẹ́ẹ̀, bó lọ́mọ ṣe ní pín bẹ́ẹ̀.
Àwọn tá àkọlá ṣe Bíbélì.
Àwọn kọ́lá ṣe ọmọ ó pín bẹ́ẹ̀.
Tó ní abẹ́ṣe bàbá wò lára ọmọ.
Ọmọ ó pín bẹ́ẹ̀.
Lásìkò tí ẹ̀ka ọmọ ẹ̀ nìkan ń láti ìran kìíní dé ìran kẹfà kan lókè ni.
Ìran keje.
Tí ilé ọmọ Ìyábọ̀ Òjó bá dàrú, àwọn akọ́lá dàrú, ìtì yẹn ti pinlẹ̀ ní.
Bí màmá ẹ sábọ̀dù ṣe jẹ́ ọgbà àti pé orí tí wọn ò straight lọ títí, àwọn kẹ́ padà bú Ìyábọ̀ Òjó pé ah.
Ó tó ní, Alájì.
Wọ́n ní kí ló dé wọ́n fi sí ọ ni? Èwo ní àbúrò máa ṣe sókò ọmọ kó bá àwọn ọmọ kó rò pò ń tún òun ṣe.
Nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Alájì, ibi tí wọ́n ti bá Ìyábọ̀ Òjó ti bẹ̀rẹ̀, àwa gò bá káànù, nítorí pé o ò lè bàjọba ṣẹjọ́ kó o lọ scot free.
Commissioner of police.
Competition sí commissioner of police l'Àbújá.
Tó bá ń dá síjà.
Kì í tiẹ̀ ṣe tó Òṣogbo, kì í ṣe tó Ìbàdàn, Àbújá. Alájì, ó ti lọ.
Ìyẹn tó á dùn yìí, ẹni tó bá yín dá síjà pé kẹ́ ẹ má jà mọ́.
Alájì.
Ó ti lọ.
Ó ti wá jẹ̀bi. Ẹ má jà mọ́.
Ó ti lọ, Alájì. Ó ti lọ.
Mo tiẹ̀ ti rí breaking news níbì kan.
Kí ló ṣẹlẹ̀ mọ́?
Wọ́n ní wọ́n máa ṣe findings yìí, iná tí wọ́n sọ ipò ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n náà máa ṣe investigation bóyá deliberate act ni àbí accidental.
Kò parí. Sọ̀rọ̀ ò ti máa fẹ̀ sí.
Alájì, mo sọ fún yín pé ọ̀rọ̀ yìí akàn jẹ́jẹ́ mi ni mo jókòó, jẹ́jẹ́ mi ni mo kó jókòó gan, á regret pé òun gbẹ́jọ́ ẹlẹ́jọ́ rò. Alájì, níbi tá à ń bá níbi tí ọ̀rọ̀ yìí ń lọ, àmọ́ nǹkan kan mo tún wá fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà àtàwọn tí wọ́n wà lórí justice for Mohbad kọ́ má jẹ́ kẹ́nu wọn kó kúrò lórí ẹ̀ ni wípé eléyìí sìn ìta lérò lélẹ̀, àmọ́ ń tà ń rò tá a dẹ̀ wà lórí ẹ̀ náà ni wípé justice for Mohbad must prevail. Kọ́ má jẹ́ ká yẹsẹ̀ lórí ẹ̀, kó má lọ jẹ́ wípé a máa wá gbàgbé ara wa. Àwọn tó yẹ ká tún máa pariwo, a ní pariwo wọn mọ́, àtúwá lé ariwo tàwọn Naira Marley àti Ìyábọ̀ Òjó lọ, wọn á tún fi waste time wa. The more tá a bá ṣe ń pariwo àwọn people yìí, the necessary things have to be done. Necessary things tó dẹ̀ wà bẹ́ẹ̀ náà ni wípé kí ló ṣẹlẹ̀ sí Mohbad nínú ilé.
Tí a bá gbọ́rọ̀ VDM nínú fídíò kan tó ṣe, ó ní tẹ̀ máa ń wá justice, ẹ lè wá justice for 17 years.
Ah, ebi bá a ṣe gbọ́ láti ọ̀dọ̀ àwọn tó ṣe jẹ́
Ó sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
àwọn òyìnbó fúnra wọn.
Alhaji, Gbogbo ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí, tí wọ́n bá tún fínífíní, àlè rí ikú tó pa Mohbad.
Ọ̀rọ̀ tí wàá di pé tó bá fẹ́ rí kú tó pa Mohbad kan kan ṣèwádìí
Last week Saturday,
Kọ́ ṣèwádìí wò dáadáa.
dáadáa.
A ṣe program kan last week tí ìyá Èkìtì pé wọlé pé ìrẹ̀wẹ̀sì ọkàn ti bá wọn pé VDM ti jáwọ́. Mo ní Aláàjì, ẹ jẹ́ kí Èkìtì wọ́n pé VDM ò jáwọ́ o.
VDM ò jáwọ́, ó kọ̀ tí wọ́n síwájú.
Ẹ mọ́mú wa náà, Mrs. Lọ́nà dẹ́pẹ́ wọlé, VDM ò jáwọ́ o, ó tì wọ́n síwájú ni.
Ó lóun fẹ́ kó wá fẹnu ara ẹ̀ sọ.
Ó fẹ́ jẹ́ kó fẹ́ẹ́ rẹ̀ sọ ni.
Tó ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Kò sẹ́ni tó lè sanwó fún VDM. Òun náà dẹ̀ sọ pé wọ́n ń bú wọn pé kí wọ́n ilé tó ń gbé, ilé tó ń gbére. Aláàjì, kò sẹ́ni tó lè fowó manipulate VDM.
Ta ni òṣèlú kò gbélé tó dáa ni ó ń gbélé tó dáa, òun kàn ṣe fídíò mi tó wù ú ni.
Fídíò tó wù ní, kò sẹ́ni tó lè fowó mú VDM.
Ẹ mọ mọ́tò tó ń lò ní.
Mo ṣe sọ pé kí lóò ẹ̀sọ́ kí n má bá wọn listeners àbáwọn tó bá ń follow justice for Mohbad.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí a ní ká sọ fún yín ni wípé ó tó àsìkò tí a fẹ́ ṣojú òpó lẹ̀. Ṣé wá rí gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé orí Facebook lẹ ti ń wò wá, tẹ́yìn náà dẹ́rù pé bóyá ẹ fẹ́ dá sí ètò, ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook ni mò ń sọ ò, tẹ́ ẹ dẹ̀ fẹ́ bá wa dá sí ètò, nọ́mbà tẹ́ fi máa dá sí, ẹ má pe nọ́mbà yìí lórí direct call, kò tiẹ̀ lè lọ ná. WhatsApp nìkan lẹ lè fi get wa lórí nọ́mbà yẹn, +233 578 482 980. Ìyẹn lórí WhatsApp nìkan. Tẹ́ bá pe nọ́mbà yìí lórí direct, kò ní lọ. Orí WhatsApp nìkan lẹ ti lè pè +233 578 482 980 lórí WhatsApp nìkan láti bá wa dá sí fẹ́yìn tẹ́ wà lórí Facebook, +233 578 482 980, nọ́mbà tẹ́ fi lè bá wa dá sí tó nìyẹn. Tó ẹ jẹ́ kí á mú látàpá bí. Ta ló wá sọ̀rọ̀? Sí Kánò lẹ́tí ń pè wá ní?
Wọ́lá dọ́ọ̀lì àmì.
Ẹlẹ́gbàá gbà ṣé tí ẹgbàá wọlé fi mú mi.
Ẹ tún kà, ẹ tún kà.
Sàlámù alékún wọ́lá dọ́ọ̀lì àmì. Ayé ọ̀pọ̀ ẹ̀yẹ kọ́ mi o.
Ẹni bí tí wọ́n gbà wọlé mú mi, Aláàjì.
Ẹ mọ̀ tí ayé kò tọ́ wa sọ, wọ́n ní ayé wọ́n láyé bọ̀bọ̀ lóko àwọn ń kéwú.
Ẹ̀yin lẹ kọ́ mi o.
Aláàjì ló kọ́ wa ní bísílẹ̀ làwọn ní ìròyìn.
Èmi ò kọ́ yín.
Dọ́ọ̀lì.
Èmi ò kọ́ yín kọ̀kúkọ̀.
Ẹ̀yin gbé mi sì dá.
Ayé bọ̀bọ̀ ní wàhálà dọ́ọ̀lì, mo ní dọ́ọ̀lì náà bá wo.
Ẹ gbé mi sì dá.
Níyẹn bá sì mọ̀ ká ní jìnnà díẹ̀ kálíkà sára tọ̀dọ̀ tí wọ́n.
Àkàwọ́ kására ni.
Ẹ kò ṣe é jàre, àpò ètò lẹ́nu.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ilé o. Aláàjì, ẹ̀yin ni wọ́n fẹ́ kí. Mo kí yín, Aláàjì.
Ẹ mọ́ kí mi kí àbò sí ní.
Aláàjì, jẹ́ kí n kí yín náà.
Ẹjọ́ kí yín délẹ̀.
Ẹ mọ́ kí mi.
Tó Aláàjì, mo kí yín o. Ẹni àwa nìyẹn o.
Ọdẹ èmi nìyẹn, bí mi nìkan lẹ kí, èmi nìyẹn.
Mo kí ayé bọ̀bọ̀ náà, mo dẹ̀ kí DJ Babji.
Àwa nìyẹn.
Mo kí gbogbo ilé. Mo dẹ̀ kí ìyẹn ẹgbẹ́, mo kí matron, mo kí ìyá rere, mo kí oyèwọlá ayé bọ̀bọ̀ fún wọn náà.
Ṣé tí wọ́n fún Matron?
Aṣojú ọba.
Aṣojú ọba.
Mo kí aṣojú ọba.
Aṣojú ọba.
Mo kí Ginger Lọ́lí Mama.
So, Matron tún ti dá sojú ọba báyìí.
Mo kí Queen Lọ́lí Mama. Mo tún wá tó kí Dynamic Lọ́lí Mama. President lọ pé orúkọ ẹ lánàá bọ́, wọn ò fìdí ẹ̀ múlẹ̀, èmi wọn bá wọn fìdí ẹ̀ múlẹ̀. Mo kí Dynamic Lọ́lí Mama, mo kí wọn. So mo tún wá kí ìyá mi tó ṣe ọjọ́ ìbí níjọ́ Sunday ta celebrate lánàá, Grandma Fin. Alájì, ẹjọ́, ó yẹ ká fún Grandma Fin náà lóye o, ó yẹ ká fún wọn title o.
Ok, ẹja tún máa ronú sí yẹn.
Ó yẹ ká fún wọn title o.
Ẹ tún ti gbé tuntun dé nìyẹn, ká tún máa ronú sí yẹn.
So mo dẹ̀ fẹ́ a fẹ́ gbóhùn wọn o, ó ti pẹ́ o, a fẹ́ gbóhùn wọn náà kọ́ jáde.
Ìyẹn Grandma àfikún náà ti wọlé sórí ètò.
Wọ́n jáde tán, àwọn ọmọ wọn fẹ́ gbóhùn wọn o.
Grandma àfi wọ́n ń pè yí o.
So mo dẹ̀ kí ìyá olóyè tuntun àná, Yèyé Atáyéṣe of QH Radio.
Yèyé Atáyéṣe of QH Radio, ìyá àfin mọ̀ ní ìkàkẹ́ pẹ̀lú.
Mo kí wọn o. Mo kí wọn, kí wọn. Mo dẹ̀ kí ìyá lóde, mo kí ìyá lọ́jà, mo kí Ọ̀túnba, mo kí everybody, mo dẹ̀ kí ìyá Èkìtì, mo kí gbogbo wa lápapọ̀. Ẹ ṣe àkófẹ́ o. Mrs Monica kí pẹ̀lú ìyá olóyè tuntun, Ẹ wúyè fún wa o. Àwa ni àwa nídìí, àwa la wà nídìí ewé àkókò báyìí o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ má yẹ ká kéwé àkókò sá lọ o.
Bẹ́ẹ̀ ni o, alọ alọ alọ.
Alọ́run lẹ́fọ̀ọ́.
Àwọn ayé bọ̀bọ̀ ti gbowó lánàá tí wọ́n o.
Ẹ a ti sanwó owó àpò.
Wọ́n sì lọ́nà lọ fi sanwó ewé àkókò tí èèyàn tó máa gbé àkókò láwìn.
Àwọn rent.
Ṣé èèyàn tó máa gbé ewé àkókò láwìn?
Wọ́n Rent ewé àkókò sí i.
Aláàjì, àwa la wà ní tó géètì o. A máa tilẹ̀kùn mọ́tò ò ní wọlé o.
Ọ̀dà ìyá olóyè máa gbọ́ yín, ìyá olóyè máa gbọ́ yín.
So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ ká moving forward, ẹ ká dá sétò. Ṣe rí Aláàjì, mo sọ kíní kan fún yín ní ṣé last week kọ́ ni mo ní Ìyábọ̀ Òjó ò lè jáde direct wá apologize. Èmi ti rí súra Ìyábọ̀ Òjó láti ilẹ̀, she is a manipulator. But ṣe rí kíní kan máa ń sú mi lọ́rọ̀ Nàìjíríà, tá a bá ti rí mistake yàn, tá a dẹ̀ ti ní evidence lọ́wọ́, kí ló dé tá a sojú abẹ́ ń kú? Irú nísìn, irú meeting tó lọ́ lọ ṣe, ọ̀tọ̀ nìkan tó sọ lọ́hùn, ọ̀tọ̀ nìkan tó wá ń gbé fún wa lójú ayé. Meanwhile, bẹ́ẹ̀ dàgbọ́n lè jẹ́ kó yé wa pé ibi tẹ́ ti ṣe meeting nìyẹn o, recording wà bẹ̀ nínú ọ́fíìsì yẹn. Ó tún wá petition CP Abuja, kí CP Abuja tó lọ kó tó lọ sí pé ọbẹ̀ máa appear ní court. Why tí wọ́n ò gbé recording yẹn jáde ná, pé ẹni tó sọ pé nǹkan bàbá yóò ṣẹlẹ̀ o, ẹ̀yin ará ayé o, ẹ wá gbọ́ bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́ o, kí gbogbo èèyàn kọ́kọ́ fojú rí i. So tá a bá fojú rí i fún ara ẹjọ́ ti máa yanjú ẹ̀ pé kò sí nǹkan tí CP ti fẹ́ lọ máa appear. Àrífín ni kí èho CP máa lọ dúró ní court pẹ̀lú Ìyábọ̀ Òjó. Who is she? Is a big slap on CP's face. Kí irú yẹn tó ṣẹlẹ̀, kọ́ kó gbé kinní yẹn jáde sísè pé wọ́n ní recording one ọ́fíìsì tó ti ṣe kinní yẹn, ẹ publicize ẹ, everybody gbọ́. So from there, òun gbà wọ́n pé òun ti tẹ́, bóyá Canada tó wà yẹn ló máa gbà lọ sí Liberia àbí ló máa gbà lọ sí Afghanistan, we don't know.
No, Tanzania ló fẹ́ tiẹ̀ lọ.
Ok, Tanzania ló wà báyìí.
No, Tanzania ló máa fẹ́ lọ sẹ́bẹ̀ pé ọmọ ẹ̀ lọ́kọ̀ ń bẹ̀.
Ẹ ọ ká gba Canada lọ sí Tanzania.
Ẹ̀ pé tó máa fẹ́ jẹ́ nìyẹn ká pé.
Bóyá má wà lé rárá mọ́.
Sí.
Bóyá má wà.
Very Dark Man ní kó máa bọ̀ lé náà, tó bá dá lójú kó máa bọ̀ lé.
Ó ti dá ọ̀ràn mọ́rọ̀. Mo sọ fún ṣẹ́ rí àwọn tẹ́ ẹ̀ tá à ń wò ní celebrities wa Nàìjíríà, àwọn ló ń ba ayé jẹ́. Few nìkan tíjọba ń ṣe ló ìjọba náà ní tiwọn lára o, ṣùgbọ́n ṣé ní gbogbo wọn tá à ń rí ìtàn pé àwọn celebrity bí it bíá nínú music industry ni àbí film movie industry ni o, àwọn ni wọ́n ń ba ayé jẹ́ jù. Àwọn ni wọ́n ń corrupt àwọn upcoming youth tí orí wọn ò straight, àwọn tí wọn ò róbì tọ́ tó yẹ kí wọ́n tọ́ra àwọn tó bá ti fi lè bọ́ sọ́rọ̀ àwọn people yìí, àwọn ló ń bá yàn ọmọ ọlọ́mọ jẹ́. So èmi ní tèmi, èmi wò pé irú CPS tó yẹ pé recording wà ní ọ́fíìsì náà ti sọ̀rọ̀ ńjọ́ yẹn, kí wọ́n publicize ọ̀rọ̀ tó ń sọ, bí VDM ṣe ń ṣe tiẹ̀ yẹn, kí wọ́n publicize kó sọ sórí internet, everybody rí pé meeting tí Ìyábọ̀ Òjó wà accuse mi lé lórí o, tó allege mi lé lórí o, tó lóun ò bẹ̀bẹ̀, tó lágbájá ló wá bẹ̀ òun, kíní kan ló ṣe, nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ o, everybody gbọ́. Òun náà wá ti jù síbi tóun náà bá wà, òun náà wò pé tẹ́ òun ti tẹ́, òun ti fàtẹ́tẹ́ dì bọ̀. Tí wọn bá ṣe bẹ́ẹ̀ pé wọ́n wá tún lọ CP, èho CP wá lọ sí court, òun àti Ìyábọ̀ Òjó wájú wọn dúró wọn jọ. And the funniest part pé tí sì bá lọ court, Ìyábọ̀ Òjó lè máa appear court o, kó níbi tóun wà, Zoom lòún máa ṣe, kí irú Ìyábọ̀ Òjó máa bá èho CP máa ṣe Zoom call ní court.
Ọdún wọn tiẹ̀ nígbà yẹn ná, wọn nígbà yẹn fún un.
Wáyà ló wáyà ló Interpol fún ni.
Wọn tiẹ̀ nígbà yẹn fún un.
Nǹkan gbé wá.
So Alájì, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ̀yin fojú wo bí Ghana ṣe bó ṣe stand ní Naija, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀ náà.
Ṣé ẹni tó ṣé ẹni tí òfin ní tí òfin lè ṣẹlẹ̀ ni pé CP á pe àwọn ọ̀gá, ṣé Ìyábọ̀ Òjó ìmí ọ̀nà ọdún kọ̀ àwọn àbí kan mí ní mi ìwà kóòtù, àmọ́ ẹjọ́ máa bọ̀.
Láyé tí ìbàjẹ́ tó bá
Ìfá àbóṣe wáyé tí ò bá ṣọ́ra, nǹkan tó ṣe yìí ó lè fa kan forúkọ ẹ̀ sí gbogbo, ó lè fa kan forúkọ ẹ̀.
Bá ti lámbẹ̀ gbọ́, tí Inspector General of Police bá ti lámbẹ̀, ṣé CP tó Inspector General of Police ní?
Wọ́n bá ti lábẹ́ kan yá dá tí wọ́n bá lápadà ní o.
Lábẹ́ wọn lè fi borúkọ Nàìjíríà, kò lè ṣẹlẹ̀, àwọn kan tí ò lè ṣẹlẹ̀, Aláàjì.
Ṣé rí eléyìí tó wáyé pé ọ̀rọ̀ wọn àti Naira Marley ni a lè máa sọ pé bóyá rú ẹ̀ bọ́ CP Ọ̀gá ẹ̀ ò nítorí pé tọ́ba tọ́gà bá tiẹ̀ là ń bẹ̀ kò á nítorí ẹ̀ kí CP lọ dúró kí Ìyábọ̀ Òjó wà lórí Zoom mọ́. Ṣé bó fẹ́ jà ni ló fi kọ petition?
Bẹ́ẹ̀ni.
In fact, eléyìí tó ṣe pẹ̀lú CP yẹn, ẹ pé tí ẹ̀yẹn ẹ nó tọ̀rọ̀ yẹn down, ó lè fa kan ti forúkọ ẹ̀ sí gbogbo airport tó bá ń land, wọn máa gbé. Wọn ní jí ó lọ ní pẹ̀lú ibi tó gbọ́rọ̀ dé sí, wọn á ti forúkọ ẹ̀ sí airport.
Nílùú tó wọ́ọ̀kì nìyẹn o, nílùú tó wọ́ọ̀kì nìyẹn o. Nothing is working in Nigeria anymore o.
Ah, well, Ẹ má jà dọ̀rọ̀ yẹn ru, ẹ má jà dànù sá, bọ̀ tó náà mọ̀ pé wàhálà ti dé, òun náà mọ̀ pé wàhálà ti dé.
Mo fẹ́ kẹ́ di ẹ mú Àlàjì. So Aláàjì, ìwọ̀n bá kọ́ tí mo kàn fẹ́ típì lé ní nìyẹn o. Ẹ máa gbé tó bọ̀.
Ẹ ṣe gan sir.
Ẹ ṣe gbẹ̀rẹ̀ ayé kò.
Alhaji, tẹ́ bá rántí ọ̀rọ̀ kan tí mo lò ní some time ago, mo ní a kan ẹni tó jẹ́ wípé at time kan lórí case yìí, alágbára gan máa di ọ̀lẹ, tẹ́ bá rántí dáadáa.
Mo rántí pé sọ̀rọ̀ yẹn.
A kan àwọn alágbára wípé má fi tiẹ̀, má fi kó bá mi.
Kó bá mi.
So wá ti ń kan àwọn alágbára tí because òun bí ṣé àwọn sọ pé celebrity ó lágbára ju CP lọ.
Ó ti Ah, ọ̀rọ̀ tí ń ka alágbára báyìí.
Nísì ààrẹ yìí, senator wo ló fẹ́ pè?
Ẹ ló mà ẹ ń bá yá aláǹbẹ̀kọ̀ yá dáńtọ́ lápadà o.
Alhaji.
Ìyẹn dẹ̀ ti rí bí ìbá tiẹ̀ la ó ti la gbé.
Ìyábọ̀ Òjó ti tẹ́ ni.
Ẹ ló mà.
Iye Èkìtì.
Hello Aláàjì, hello gbogbo ilé.
Ṣé o sì máa ohun yín mọ̀ dọ́ọ̀lù díẹ̀?
Mo kí gbogbo ilé o.
Gbogbo Lẹ́kì yín o.
Ṣé kò sí máa sára fi alẹ́ wà?
Kò sí, mo fẹ́ kúrò níbi tí mo ti lè ráàyè sọ̀rọ̀ mi.
Ah, torí mo gbé bẹ́ẹ̀ ti gentle yìí, tẹ́ bá bá padà fàyà jáde ń sìn, òyìn kan máa jáde nípò.
Mò ń tọ́jú ni, ó ya wèrè díẹ̀ lẹ́nu ọjọ́ 3.
Ah, kọ́mọ́dà ìlàmú o, kọjọ o.
Ẹ má jẹ́ oge yẹn.
Iṣẹ́ tá à ń ṣe nílùú yìí ní ilẹ̀ rí i.
Ẹ sì bá bá mójútó, ẹ dákun, kọ́mọ́ fi ẹ̀ gbé ń jẹ kọ́ dákun o.
Èní ló pósù kan tó pọ̀ ọlọ́pàá mọ́.
Àbórí ẹ̀ bàjẹ́, kí lẹ́ tó ṣe fún yìí ó yà.
Màdá wèrè ẹ̀ ló orí wọn yí náà.
Ìyé Èkìtì òye pààyàn lẹ́rìn.
Ìgbà tọ́lọ́pàá dé bí náà lórí mọ̀ pé kò gbádùn.
Ṣé kò yẹ kó ti mọ nǹkan tó kú yìí?
Ọmọ ìkan náà tó mọ́ ti.
Ó tún ti síwọ̀n ẹ̀dárí láàárọ̀ ẹ̀ báyìí tó ti da gbogbo ilé rú mi.
Ẹ̀yà.
Ẹ̀yà dá sí.
Ẹ yá máa wò ó rẹ̀ dákun.
Ẹ má jẹ́ oge yín jẹ o.
Ẹ dákun, ẹ̀kẹ́ mọ kíyèsí bí eyín, ẹ dákun.
O.
Tó bá ti bá ìlú kan yà fún.
Ọ̀rọ̀ tẹ gbé wá, tẹ rí Ìyábọ̀ Òjó, ṣìgìdì ẹ ti ṣeré àṣetẹ́.
Àbí o.
Láti gbé lọ́dún.
Ó ti tẹ́ ibi tó dẹ̀ ibi tó gba yìdé tó ṣe bí òun gba yìdé lójú ara òun fúnra ẹ̀ ló mọ̀ pé òun gba yìí lójú ara ẹ̀, ibẹ̀ náà ló máa tẹ́ dé. Ṣèbí ó láyà akẹ́bọjẹ ni, kí ló jẹ́ kó sá lọ sí Canada báyìí, àbí boná ló sá lọ sí?
Ibẹ̀ náà ló wà.
Èmi ṣèbí ó tó tọ̀rọ̀ ń dá ló ṣe ń dà. Ó mì pé ọ̀rọ̀ òwe Yorùbá ló ṣe mọ́ lára. Wọ́n ní tádẹ̀tẹ̀ bá ti lè dání dá, tọmọdé bá ti lè nìkan, àbí báwo náà ṣe
Ẹ má ní kó má dàárọ̀ tó bá ti lè dànù gbógbé.
Wọn ní kọ́mọdé má dẹ̀tẹ̀ tó bá ti lè dá nìkan gbénú gbó. Èmi ṣèbí gbogbo ọ̀rọ̀ tó bá ti ń ṣẹlẹ̀ kórí ẹ̀ gbé pé àyà ẹ̀ gbà á.
Àfi bí mọ̀mọ́ padà yá dànù o.
Mélòó lórí tó feré ge báyìí? Mélòó lórí tó fẹsẹ̀ fẹ́? Ṣe rí ọ̀rọ̀ ẹ̀, afàgò kẹ́yìn àrí àparò ni òun ojú wa lójú rí, ojú ẹ̀dẹ̀ máa rí lórí ọ̀rọ̀ Mohbad tó wá tọrùn bọ̀ ẹ́, ojú ẹ̀ ó máa rí tó lórí ẹ̀. Ayé gan á bá kí gibọjú. Ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àṣírí ẹ̀ ò tí ì tú rẹ́kẹrẹ́kẹ́ tẹ́lẹ̀? Gbogbo DNA test tán ní kí Wùmí lọ ṣe, gbogbo ẹ̀ náà ní Wùmí ti ṣe. Wọ́n ti mọ nǹkan tó wà ń bẹ̀, wọ́n dọwọ́ bò ó mọ́lẹ̀. Wọ́n àwọn Ìyábọ̀
Ó dẹ̀ ti wá ń ta lọ́wọ́ VDM báyìí.
Bẹ́ẹ̀, VDM dẹ̀ ti tú gbogbo àṣírí wọn síta báyìí. Kì í ṣe Mohbad ló lọ́mọ yẹn, kì í ṣe Mohbad. Ọlọ́run ló mọ nǹkan tí Wùmí promise Ìyábọ̀ Òjó lórí property Mohbad.
Ṣé n pa àti gbọ́ náà tẹ́lẹ̀ tán fi ní ilé yẹn, ó rent ẹ̀ ni.
Ó rent ilé tó kọ́.
Wọ́n fẹ́ tà á, ókè wọ́n fẹ́ ta ilé.
Tó bá lọ jáde pé à 50-50 la máa ṣe kíní yìí, a bá ti ta o, á sá méjì ni o.
Wọ́n wá fẹ́ tà á, ẹ̀rọ lọ́hùn bí.
Ah, wọ́n ní Mohbad rent ilé ni, torí Ọlọ́run.
Ẹ̀rọ lọ́hùn.
Ogun ológun.
Ó tún máa ṣẹ̀ṣẹ̀ nísìnyí. Àbújá ló ti lọ ṣẹ̀ṣẹ̀. Àbújá ló lọ tún dàrán yìí sí. Wọ́n máa fi mú ẹ̀, wọ́n máa fi dánrin mẹ́ta ni.
Ó lè bó ṣe ń lọ, ó lè ṣẹ́nu ẹ̀ náà láti máa gbọ́ ikú tó pa Mohbad, torí òun gan fúnra ẹ̀ mọ̀ ikú tó pa Mohbad. Ìyábọ̀ Òjó mọ̀ ikú tó pa Mohbad. Ìgbà tán bá ti ń fa gbùrùgbùrù àfagbó, ìgbà bá yá nìsín, òun pẹ̀lú Wùmí méjì, àṣírí nǹkan tán ṣe pamọ́ nìkọ̀kọ̀ tán fẹ́ káyé rí, òórùn ẹ ti ń rùn síta nìsín, ayé máa rí gbogbo òkú tó sí ẹsẹ̀ ẹ ti ń yọ síta báyìí. Mohbad máa fojú wọn rí èèmọ̀ mẹ́ta ni, èèmọ̀ mẹ́ta. Ṣé tọ́lọ́ bá fẹ́ mùyàn, aláàjì, ò bá mọ̀yàn, kó mọ̀yàn lọ́tún, kó mọ̀yàn lòsì, tó mọ̀yàn níwájú, kó mọ̀yàn lẹ́yìn, tọ́lọ́n bá ti dé, ó dé nìyẹn. Àtòun àtẹni tó mọ̀, wọ́n jọ máa useless papọ̀ ni. Ojú àwa tí ó sọmọ pé ojú gan máa ń ti owó.
Bẹ́ẹ̀ni.
Ojú àmọ́ tí owó gbà mí lóòótọ́ o, ojú máa ń ti owó o.
Ojú tí o, bẹ́ẹ̀ ni. Tọ́lọ́ máa yẹ̀yẹ́ tó máa yẹ̀yẹ́ olówó míì lójú owó, òun ló dé bá Ìyábọ̀ Òjó yìí. Yẹ̀yẹ́ òun dẹ̀ máa fọ́bù olórí ni, kò tí ì mọ nǹkan kan. Á fọ́bù olórí, á dẹ̀ fọ́bù àwọn, ṣèbí ó ti ń yẹ̀yẹ́ ara ẹ̀ báyìí, ó dẹ̀ ti ń yẹ̀yẹ́ àwọn ọmọ pẹ̀lú
Ó petition àwọn tí ó ń bá wọn parí ìjà, commissioner of police.
Ọmọ ọkùnrin nísìnyí, wọ́n ti ń kìpọ̀n rí orí ọmọ ọkùnrin fún wọ́n ní kò síṣẹ́ tọmọ yìí ṣe ní Dubai, pé yahoo yahoo ló ń ṣe, àti pé ó ń bá yàn ṣe fake visa. Fake visa náà lọ́mọ yìí kí lójókòó tì ní Dubai tó ń ṣe fún un. Àbí ṣáyé ò tí ń gbé jáde báyìí? Òun fúnra ẹ̀ ló dẹ̀ gbéra ẹ̀ jáde, ó dẹ̀ túbọ̀ máa tẹ́ni lórí ọ̀rọ̀ Mohbad tó tàn kó tó tẹ̀ wá tọwọ́ bà títí bàbá Ìjẹ̀ṣà. Ṣé mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà gan ó lẹ́lẹ̀dá tiẹ̀ náà? Oníkálukú kò wá ló lẹ́lẹ̀dá tiẹ̀. Bóyá ẹlẹ́dàá bàbá Ìjẹ̀ṣà gan báyìí, òun ló tì í ṣiṣẹ́ títí Mohbad gan tó tẹ̀ tí béèrè lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bàbá, ṣé ẹ̀wọ̀n ẹ̀tẹ̀wọ̀n dé sorúkọ gidi ni?
Ẹ̀wọ̀n òsì jọlé.
Nàìjíríà làwọn tó bá ti tẹ̀wọ̀n dé tán tún gbégbá president. Téèyàn bá ti lọ sẹ̀wọ̀n nílùú táwa, ayé ẹ ti bàjẹ́ finally ni. Àwọn ló ń da homeless nílùú. Kò síbi tán lè fi pálí wọn wáṣẹ́ dé láyé kán gbà wọn, torí ó ti máa wà nínú record wọn pé wọ́n ti lọ ẹ̀wọ̀n. Wọ́n wálé, wọn lè gbà wọ́n sílé mọ́. Iṣẹ́ abọ́ fífọ̀ ní búkà lásán gan bọ́n wa wọn lè rí. Iṣẹ́ gọ́tà kíkó gan bọ́n wa wọn lè rí, torí kò síbi tẹ́ lè wáṣẹ́ dé nílùú kẹ́ máa ṣó ID card yín, ID card yín àti ṣọláṣọlá yín, social security yẹn. Tẹ́ bá dẹ̀ ti tender ẹ̀ nílùú, òun ló máa gbé gbogbo nǹkan tẹ́ bá ti ṣe, either good or bad, òun ló máa gbé jáde. Ayé ẹni ń bàjẹ́ finally nìyẹn. Nàìjíríà náà ti fẹ̀ wọ́n, náà ti fi ti ayò. Ṣé tó bá jẹ́ pé Nàìjíríà bí tàmẹ́ríkà, ṣé wọ́n ti bá yé bàbá Ìjẹ̀ṣà, ṣé wọ́n ti bá yé ẹ̀jẹ̀ finally ẹ́ ní tútù Ìyábọ̀ Òjó ń pa tó lòun á gbélé ń ta, lòun á fi rán bàbá Ìjẹ̀ṣà ilé ń bọ́ tí máa ta gbẹ̀yìn ní kò ní nílé lẹ́rí lórí gbẹ̀yìn. Nǹkan tó fẹnu ara sọ yẹn ló máa bá ó sì máa ta ilé ẹ̀ tààtọ̀ náà tó jẹ́ pé ó máa dà kólóbó gbẹ̀yìn ayé ẹ̀ ní. Ẹ̀dá tó bá ti ń ba ayé aláyé jẹ́, Ọlọ́run fúnra ẹ̀ ló ń ba ayé tiẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́dẹ̀ ti dé, ó ti dé báyìí, ó ti gbé jòkójòkó ti Ìyábọ̀ Òjó ṣe tán láti ba ayé ẹ̀ jẹ́, ó dẹ̀ máa ba ayé ẹ̀ jẹ́ ni. Gbogbo ìka burúkú ẹ̀ tó nà sọ́mọ ọmọ oníkálù ẹni ẹlẹ́ni ní burúkú, Ọlọ́run á wá dá padà fún nílọ́po nílọ́po lọ́nà ìlọ́po. Bó ṣe rí nìyí.
Ẹ ṣeun, mọ́ mi.
Ká túbọ̀ bá BVD nǹkan kó túbọ̀ máa bá ṣẹ̀ lọ, àbí VDM kó túbọ̀ máa bá ṣẹ̀ lọ.
Ẹ ṣeun.
Kó túbọ̀ máa bá lọ. Eléyìí náà tí Yomi bá Fábíyì bá lè máa ṣe lábàbẹ́, kó náà kó máa ṣe, a máa rí justice gbà fọmọ lọ́mọ. Ẹ̀rọ ní gbogbo wọn pa àti ẹ̀gbúrò bàbá Mohbad mọ́ ní ti àmì eléyìí tó ń ṣe.
Òun ti di ọ̀rọ̀ tiẹ̀ ti kọ́ máa wòran nígbà ìpọ́nà tí àṣírí ti ń túnbò mí.
Wọ́n ti gbé ẹ̀ka gbẹ̀yìn wọn ti pẹ́.
Ẹ mọ̀ pé wọ́n ti nígbà tí ebi wọ́n ti tà wọ́n ti pẹ́ táwọn kò tiẹ̀ mọ̀.
Àwọn tiẹ̀ tó wọn táwọn dúró sí wọn.
Àbí o.
Ó dáa, mọ́rẹ̀ mi, ẹ dákun, ẹ máa sá fún ìyàtẹ̀ ní ó ń lé yín káàkiri yẹn o. Àfẹ́
Orí ẹ̀ mà dàrú ni ó tó ń bí méjì méjì tó ṣe kó lọ ẹ̀jẹ̀ ti ta tọpọlọ.
Ẹ dà o tó ẹni pọ́rọ̀ ní Yékìtì sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀ tó ẹ̀yin aráalé, Yékìtì ti sọ̀rọ̀ tiwọn tán.
A ṣì wà lórí ètò fún ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ ní ọ̀rọ̀ kan tàbí méjì láti sọ. Èèyàn tó bá jẹ́ pé ó mọ nǹkan tí ó ń ṣe. Hello ma.
Ẹlẹ́kàsán.
Ah, màmá ò ní gbà. Màmá ti
Ìyálóde of the source, ìyálóde in general.
Èèwọ̀ aláriwo ya.
Torí mi máa jẹ ṣẹ̀yálóde.
Transformer tó ń taná sí wa lára.
Ẹ ara àwọn ọmọ gẹ́gẹ́ méjì láàrin ọ̀rọ̀ tá a kó káàkiri.
Èmi jọ̀rọ̀ kọ́.
Ẹ dábàá níwọ̀n ẹ̀ lè ṣe kọ́kọ́.
Ẹ bẹ́ẹ̀ ni ná, bẹ́ẹ̀ ni ná, ṣùgbọ́n wọ́n ń dà láàmú.
Ẹ kú jẹ́ mẹ́ta o.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ pẹ̀lẹ́, mo kí gbogbo ilé o, mo kí gbogbo àwọn tó ti ṣe birthday lápapọ̀ o. Long life and prosperity o, in Jesus' name.
Yes, ma. Àmín.
Èyí tí máa dá síbẹ̀, ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tó ti ń jà rànyìnrìn láti jọ ìṣe rí, ẹ hàn pé justice for Mohbad a máa ní a máa rí, but bá ṣe máa rí òun nìkan kò séèyàn kankan tó mọ̀.
Ẹ máa ń sọ bẹ́ẹ̀ mọ́.
Ṣé wá rí Ìyábọ̀ Òjó, ìyẹn mọ̀ pé òun ti tẹ́, òun ti gúngi, òun ti ré kọjá ewé, torí pé gẹ́ẹ̀ yìí, nǹkan tó ti ṣe fáwọn èèyàn kì í ṣe kékeré.
Ó ṣe kékeré o.
Ní nǹkan ọ̀bàjẹ́ ni, kò ṣe kékeré. Ẹ wo, kì í ṣe èèyàn tó mú ọ̀bẹ dání nìkan ló ń pààyàn, ẹnu ó máa ń pa èèyàn.
Ẹnu ń pààyàn.
Ẹnu kan máa ń pa èèyàn jọ̀kan ọ̀bẹ lọ. Ṣé èèyàn tó sí tó rí pé wọ́n gbé ọ̀bẹ dání wá ní àhókùn pa ni? Ẹnu gángan ahọ́n yìí ó fi pààyàn. Mo fẹ́ ṣe example kan fún yín. Ṣé rí ọmọbìnrin tí wọ́n máa ń pè ní Lizzy yẹn, mi ò mọ̀ rí, mi ò dẹ̀ fẹ́ mọ̀. Ṣé rí ijọ́ tí wọ́n fẹ́ sun ọmọ tí ó lọ sí àárín ọjà tó sọ pé ó jí owó? Ṣé wọn pé Ìyábọ̀ Òjó ló plan ẹ̀? Ṣé wọn pé tó bá yẹ pé ọmọ yẹn gan kì í ṣe gúdúgúdú lọmọ yẹn, kò ń túra sílẹ̀.
Lizzy Anjorin ò túra lé o.
Ṣé rí ní àárín ọjà yẹn níbi tó dúró sí yẹn, obìnrin yẹn ní kó jáde ẹ́.
Òun náà bá tún lẹ̀ À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Obìnrin yẹn, obìnrin tó lọ bára kan, ó ní kó jáde, ó ní ṣé ẹ fẹ́ kó sun òun ni? Ó ní ṣé ẹ fẹ́ kó sun òun ni? Obìnrin yẹn ní pé kó jáde kó lọ bá wọn, lòun ò ní jáde nínú sọ yìí. Ó ní tó bá fẹ́, ó ní kó wá sùn òun mọ́nú sọ yìí. Ó ní ṣé ẹ fẹ́ kó sun òun ni? Kó tó di pé wọ́n wá ẹni tó máa tó, kó tó di pé ó rí ibi jáde kúrò ńbẹ̀. Bí ọmọbìnrin yẹn ṣe máa ń dọ̀rọ̀ ètò, àwọn èèyàn máa ń sọ pé kinní kan ṣe rí pé ọmọbìnrin yẹn, àwọn nǹkan tó máa ń sọ ń pẹ̀, ṣe rí pé ó jàre ẹ̀. Oníkálukú ló ní ìwà ẹ̀ o, but Lizzy bó ṣe wà yẹn kò sí nídìí ìbàjẹ́, kò dẹ̀ ń purọ́, ó máa ń sọ òótọ́ bí nǹkan bá ṣe rí. Nǹkan tèmi ṣe like ẹ̀ nìyẹn. Ṣé wá rí ọ̀rọ̀ VDM tó gbé chat wọn jáde? Ìjẹ́ mọ̀ nǹkan tí wọ́n ṣe chat yẹn nítorí kọ́ lè rí owó yẹn tí nítorí royalty Mohbad ni wọ́n ń ṣiṣẹ́ lé lórí. Royalty yẹn òun ni ò jẹ́ kí Àdúrà sọ̀rọ̀, òun ni ò jẹ́ kí ìyá ẹ̀ sọ̀rọ̀, òun ni ò jẹ́ kí Wùnmí sọ kankan.
Ah, oh my God.
Orí owó yẹn ni gbogbo wọn dúró sí lórí ipe tí owó yẹn bá ti jáde ló máa sọ fún ọ pé gbogbo nǹkan táwọn ń tò tó bá ti jáde, tówó yẹn bá ti jáde, wọ́n ti mọ iye tó máa kan oníkálukú. Wọ́n ti gbàgbé pé kò kì í ṣe oògùn wọn. So àṣírí wọn máa tú ní kọ̀ọ̀kan ni. Àlẹ́ni tó ní gbogbo property, ó lóun ò ní gbà fún un, ó ní pé ẹ ti ń ṣe tipẹ́, ó ní tòun lè máa fi ṣàṣemọ́.
Àkónígbà o.
Kò dẹ̀ nígbà lóòótọ́.
Òun ló ṣiṣẹ́ ara rẹ̀.
Nǹkan tẹ̀mí tẹ̀ wá dúró sí ní sí pé àwọn èèyàn tó máa lọ ń pààyàn, tó máa ń pààyàn, tó máa ń pààyàn, ó yẹ kó mọ̀ pé ẹran ni ara náà pa, kì í ṣe ẹ̀mí. Kò sẹ́ni tó ń pẹ̀ ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Bí Mohbad ṣe wà yẹn, ẹ̀mí ẹ̀ ṣì wà, ó sì ń rìn káàkiri. Àwọn tó tiẹ̀ ń pa wọ́n sì, àwọn òkú sí, wọ́n ti upgrade gan. Wọ́n ready láti jáde sí ẹ ní ojúkòrò báyìí wípé àwọn fẹ́ gbẹ̀san. A ti rí àìmọye lórí social media, kì í dẹ̀ ń ṣe irọ́, òótọ́ dẹ̀ ni. Eléyìí ò ń ṣe play play. Wọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ní pé àṣírí Ìyábọ̀ ti tú, ó ti tú nìyẹn, torí àṣírí tí Ọlọ́run ò bá bò, kò sẹ́ni tó lè bò. Tó ti tú, ó ti tú nìyẹn. So ibi tó bá wù kó wù kó lọ sí ọ̀dọ̀ àjàǹtálá, kó lọ tọrọ àṣírí, àṣírí ò lè bò mọ́. Gbogbo nǹkan tó ń ṣe, gbogbo ẹ̀ ló máa túká. Ṣé nǹkan táwọn wá ń sa ti mọ̀ pé torí royalty ló ṣe fẹ́ fi
bọ̀bọ́ yẹn sínú ẹ̀wọ̀n, tó lọ ń wá àwọn tó máa ṣe tó máa ṣe. Then ìkejì ń bẹ̀ ni wípé ká ní pé òkè, ta ló bí ọmọ? Níbo lọmọ ẹ? Ta ló ní ọmọ? Ìkejì, ta ló pa lágbájá? Méjèèjì tó kù yẹn ó yìí máa jáde. Kò wá sígbà tí nǹkan jáde, ọba lọ sí tó ti lọ sọ pé lọ sí kóòtù, wọn lọ sí kinní kan, tí nǹkan yẹn bá jáde tí ó jẹ́ pé kò tẹ́ àwọn èèyàn lọ́rùn, kò sígbà tí wọn ò lè appeal. Bọ̀dé gbogbo ẹ̀ jùlọ ni pé lọ́ọ̀yà bàbá Mohbad ẹ̀ sáà yẹn, èmi ò ríṣẹ́ tí wọ́n ṣe o.
Ah, irú ìgbà yìí ló yẹ kí nǹkan máa lọ lábẹ́lẹ̀.
Ẹ dákun.
Ṣé mo Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí ìyá sọ̀rọ̀ tán.
Ọmọ tiẹ̀ wá.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, mo mọ̀rọ̀ bọ̀ ń bẹ̀ gan ni.
Ẹ ń bọ̀ bẹ́ẹ̀, màmá, ẹ má sọ̀rọ̀ yìí lọ́mà ìyálòde.
Ah,
Torí àwọn èmi ò rí iṣẹ́ tí wọ́n ṣe, torí as a lawyer from the beginning, kájà sọ pé wọ́n lọ ń wọ́n ní wọ́n ṣe chat kan, wọ́n ṣe chat, gbogbo àwọn èèyàn tó yẹ kó mú wá sí orí case yẹn, wọn ò mú wá. Ká lè máa gbọ́ òkè kíní ìsìn, wọ́n wá sọ pé ẹ nọ́ọ̀sì ní kíní kan, nọ́ọ̀sì nígbà Ṣé bọ́ọ̀ náà ni VDM sọ yẹn ni pé kó tẹ̀tẹ̀ ojú pé wọ́n sọ pé nọ́ọ̀sì nígbà, nọ́ọ̀sì làwo.
Ìbẹ̀lẹ̀.
So chat yẹn ti wà tipẹ́ pé yes, nọ́ọ̀sì ló máa forí
Orí nọ́ọ̀sì ló máa forí kó
Abẹ́ ìmàjì plan yẹn ti wà lẹ̀ tipẹ́.
Wọ́n nìyẹn ti wà tipẹ́. So ẹ sọ fún mi, gbogbo many things wà bẹ́ẹ̀. Ẹ sọ torí pé mò ń wo gbogbo ẹ̀, mò ń wo láti ìjọ tí gbogbo èèyàn, but mo busy in one way, so mi ò dá sí kan. So but mo ń rò tí máa ń fẹ́ sùn lálẹ́, màá tún rò, màá tún rò, màá tún wò ó lórí social media, màá tún wò, màá tún wo tibí, màá tún wo tibí. Mo wá wò ó pé ókè, gbogbo nǹkan tí VDM ń sọ yìí ní nǹkan tó wá jáde nínú kinní, nínú judgement coroner. Ok, kí wá ni wọ́n sanwó fún bàbá yẹn fún? Iṣẹ́ wo ni bàbá yẹn ṣe? Ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi. Mo tún wá padà sí ń gbà yẹn ta sọ pé a fẹ́ gba lọ́ọ̀yà fún bàbá yìí, torí tó bá jẹ́ pé lọ́ọ̀yà tí a fẹ́ mú sílẹ̀ la gbà ń jọ yẹn ni, a máa máa rí òkodoro nǹkan. Because that is àwọn ìpínlẹ̀ tó lọ́ọ̀yà yìí, KH Radio family, ó lóun fẹ́ gba 10,000. Ok, 10,000 rèé, but a fẹ́ máa sọ̀rọ̀ sórí 10,000 wa.
Bẹ́ẹ̀ ni, àwa ni yóò máa report fún.
Yes, ok, wọ́n ti ṣe gbogbo yẹn. Mo ok, nǹkan táwa rí nì, nǹkan tá a rí lélẹ̀, nǹkan tá a ríra lélẹ̀, ẹjọ́ asọ́kẹ́ bá wa tako in this way. So à lè sọ̀rọ̀. Then wọ́n gbowó fún lọ́ọ̀yà ẹ, wọ́n gbowó fún lágbájá, wọ́n gbowó fún tàmẹ̀dó, oníkálukú kan ṣe rábà rábà rádaràda tó ti yẹ yín sìn. Then ìwọ Ìyábọ̀ Òjó, ó wá wà ń bẹ̀ àti Tonto Dikeh àti that man tó wà ní industry, mo ti gbàgbé orúkọ ẹ̀. Ìyẹn ló fẹ́ help wọn fún royalty, fún owó Mohbad, owó Mohbad, owó tí wọn ò ṣiṣẹ́ fún, ogún ọmọlọ́mọ tí wọn ò ṣiṣẹ́ fún. Torí ẹ̀ ló mú gbogbo wọn tí wọ́n ń dákẹ́. Wọ́n ti rí pé àwọn fẹ́ gain owó, so owó tó fẹ́ gbà ń sìn ogun dà. Ẹni tó gbé royalty dání ní òun ò tí ì mẹ́ni tí wọ́n máa gbé owó tó máa gbé owó fún. Yes, it's very right kó tó lè gbé owó lẹ̀ fún Mohbad, kó tó gbé owó lẹ̀ fún Wùmí ò kì í ṣe legal wife.
Ó lóun ò ní owó ẹ̀.
Yes, wọn ò lè gbé owó sílẹ̀ fún Wùmí because she ṣe legal wife.
Ó lóun fẹ́ mọ ta ni the right person tí ó gbowó yẹn.
Ẹ tó bá fẹ́ gbowó, kó jáde. Ìdí tó fi lè gbowó fún ẹ, kó sọ fún wa.
Sóun ló lọ mọ́.
Naira Marley pẹ̀lú eléyìí tí ó ti rí sìn, kò ní ó ti kọ́gbọ́n tó ti yẹ yín sìn. Ókè, ta la fẹ́ gbé owó fún? Bàbá ẹ̀ la fẹ́ gbé owó fún. Ìdí wo la fẹ́ fi gbé owó fún yín?
Àbí o.
La fẹ́ gbowó fún, ìdí wo la fẹ́ fi gbé owó fún yín? Ókè, ọmọ ẹ̀ la fẹ́ gbowó fún, DNA ẹ̀dà ká fi mọ̀ pé ìwọ ni bàbá ẹ̀, because ní gbogbo àgbáyé, ní àgbáyé, tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀ tó wá mú ogún dání, tí wọ́n bá mọ̀ pé òkè wọn wà satisfied láti pín ogún yẹn báyẹn, òkè, kí wọ́n máa fi pín ogún yẹn? DNA náà máa fi pín.
Ṣó lọ́mọ láyé tó bá ti di pé no.